You understand? It doesn't matter. How are we? I hope people are seeing me. Oh. I hope people are seeing me on this platform. Oh. Please try and type. Try to type. I don't want to use that one. I want to use here. Try to share. Try to share, please. Try to share. Try to share. Okay. Try to share. Try to share because I know that a lot of you may not. You'll be thinking I'll do it on that platform. No, I'm not there. I'm here. Let me see if I've shared to my private page. Let me see. Let me see. I want to see if I've shared on my private page, okay? Just that. Bipolar weather. Okay, yeah, it's there. Okay, so good. How are we? Good day. Good day, everybody. I can see you clearly. Very good. Try and share. Try and share. Try and press on the love button so that there will be notification elsewhere. This page, we left it dormant, and I think I would rather use this page than the other one. I've let this page dormant, and the other one is the one I'm trying to build. So it's better I leave that one and you understand? It's better I use this one. Thank you, Made. Thank you. You're all welcome. Owners of the courtroom. Hello, Sister Nike. Hello, Sister Lola Oyeniyi. Hello, Demi Oladele. Hello, Imadeko. Hello, Jumiara. Hello, Juliet Akishete. Hello, Anita. I see owners of the Moyoluwa Oluride, Line Lillian Okeje, Joy Copeland. I see all Amudalawa, owners of the courtroom, Adeyemi, Olufumike, all of you, Adebaki Miriam, I see all of you on board. You have to share. You know, we hardly will use this platform, so it may not give notification. So try and boost it by allowing it share. If not, I will just do the chat. It's okay. You understand? We are all very welcome. Courtroom owners, there's going to be something I'm going to discuss with you people. And I don't want you to be disappointed in anything, okay? Because, you see, it is not every dog that barks that we respond to. I always will say that here. You know, I'm a kind of person that I respect myself. Mi dẹ̀ ń kọjá àyè mi. Do you understand? And I must say, with not to hype myself, I have got integrity. That's why tí mo ṣe jọra mi lójú. You understand? That's why tí mo ṣe jọra mi lójú. Few days ago, like 2 days ago, do you people remember the story I always tell on this platform? If you do, as owners of the courtroom, just type yes, yes, yes. On this platform, I have told you a story more than 1,000 times, but I have never mentioned the name of the person. And I will repeat that story now. With due respect to owners of the courtroom, please, let me do this. You know, I always say something. I say, when I look at my mother and I look at my husband, my children, then my collective family, then I look at you people. Those of you that are owners of the culture, I hold you all in high esteem.
Hence the reason why I abstain from anything that has to do with fracas. Okay? Ìyẹn ni wọ́n ń pè ní igi gogoro má gún mi lójú, òkèrè la ti ń wò. But there comes a time when they push you, push you, push you. Ọmọ àlè ló máa ń rínú tí kì í bí. Today is one of those days. I need to address this. You probably have to give this platform today. If I'm not done with it today, maybe tomorrow. If I'm not done with it tomorrow, maybe hopefully Sunday, I will round it up. But I will try and take it one after another. You understand? Now, there's this story I'm always saying, I mean, narrating to you people on this platform. I don't think when incidents like a woman lacks integrity in the area of having anything to do with married men, I always narrate that story, and I'm going to narrate that story again, and I want you to try and see if you can remember. I always tell you this. So I said, there's this young girl, I call her friend, but she's young. She's a member of Redeemed Church. There's this my uncle, who is my cousin, very close to me, doing very well in this country. As a matter of fact, my uncle is very handsome. I won't lie. It's not to joke. The first time my uncle saw my church members, there's one particular one my uncle liked. Her name is Yinka. In fact, she was the head of our department then. My uncle told me, ah, mo dey like ọmọ yìí o. I told him off. Lie, lie. I can't allow you to do this, uncle. Forget it. You are married. Let all these girls go and look for single man or, you know, whatever, you know. But it's my own uncle, it's my cousin, it's my own family, Gemini. So I told him off. Now, there's this young girl in Redeemed Church of God that I took as a younger sister. And taking her as a younger sister, I saw with all sincerity, I saw a girl that everybody just don't, they just keep talking about her like, oh, what in Nombi, you know, I've heard many things, but I'm not the type that, you know, I remember Mama Raymond, that one, I don't know how that one beat her because she went to sleep with that one's husband in Belgium, knew them from here. You understand? So that one beat her. I heard so many things. But I didn't look at it as my business, because that's why they always say, before you move with people, ẹ béèrè. And before you take anybody on board, ask questions. Because you probably may regret. So I took her on board as a younger sister. And that time I took her on board, she was having issue again with Sister Folake and one other lady. They said the boy they put with her to come and rent house with her, ó ti dó yẹn lóyún. Òun fúnra rẹ̀ ló dó ẹni yẹn lóyún. Sorry, oh, but I have to be truthful because there's no need for me to hide anything. I'm going to talk. Ó máa ń tó àsìkò. Èèyàn máa láti sọ̀rọ̀. Okay? So the church members, they were keeping malice with her. Like Sister Folake, you know, everybody just was ẹni tó gba one room nínú ilé tí council fún, ó dó yẹn lóyún. Ó ṣáà ní ọmọ kékeré. Boy yẹn tẹ̀ máa ń wá shop mi, because I had a shop on the high street.
Just as adjacent to Nice, to Boots Pharmacy. So everybody neglected her. So I was the only one that took her, ìyẹn ọmọ Bukky, and I took her in as a younger sister. Mo mú gẹ́gẹ́ bí àbúrò. In fact, the people that were close to her, in that pregnancy, she claimed to me she had partial stroke or something like that, because she was thinking too much. She was claimed she was depressed. She said all these people were keeping her miserable. They were keeping malice with her. Yes, Sister Folake, Sister Flaky Flaky, if you are on board or anywhere, tí n bá ń parọ́, please, ẹ já irọ́ mi. That is how I met Bukky. She has been a church member. She's been doing her thing as a choir girl in the church, but I wasn't close to her. But when her real friends, whom they neglected her because they felt that's promiscuity. They said they have been talking to her about her promiscuous lifestyle. Mo dẹ̀ gba Bukky as àbúrò in the church. Everybody knows me. When Bukky knows me, máa ń wa gold sọ́wọ́ ni. I'm going to read all the things she wrote. Èmi máa ń wọ 18 karat gold ni. 18. Kì í ṣọ̀rọ̀ pé it's like o. Máa ń wọ gold ni, máa ń wọ aṣọ ni. Ọjọ́ gbogbo lọ́dún fún èmi. Mi ì fi ṣe gbéraga. I took her in. Mo mú bí àbúrò. She will come to the shop every day. I was her soulmate. The guy tó tún dó lóyún, ìyẹn tún sá lọ. Meanwhile, ó lọ́mọ kan, ọmọbìnrin. I went to Sister Flaky. I then, you're welcome, ma. Mama Isabot, you're very welcome, ma. God bless you, ma. I went to Sister Flaky. I begged for her. I said, ẹ má pa ọmọ yìí tì. Ẹ má fọmọ yìí sílẹ̀. It doesn't matter what she has done. Ẹ fà á mọ́ra, ó ti lóyún. Èèyàn ṣáà lè da omi àti whatever kẹ́ da gbogbo ẹ̀ nù. All those people, those two friends of hers, àwọn àgbàlagbà ni wọ́n, the fact they are my age mates. In fact, Sister Folake tiẹ̀ tún jù mí lọ. The other lady, the other pé the age mate, that one is not Nigerian. Gbogbo wọn, ó ní lá, they are not going to do with Bukky. That is how I knew Bukky. And that I met her in the church. Àwọn tó ń bá ṣe, they were all in choir. I took her. Mo wá mú bí àbúrò. My intention with Bukky was kí n tọ́ sọ́nà. Because story Bukky ó dirty. Story Bukky ó dirty. Mi ò ní parọ́. In that, as bí mo ṣe mú, as I took her on board, as àbúrò mi, mo máa ń mú jáde. Mú jáde that I mean is, you know, I was doing society girl then, woman then, or lady then. Òun ni màá ra epo sí mọ́tò ẹ̀. Màá kó àwọn ọmọ ẹ̀ sínú ilé mi, pẹ̀lú ọkọ mi, pẹ̀lú àwọn ọmọ mi. A máa jáde. We will go out together. When I get to the party, I will buy fuel in the car. Bukky will give me seats. Ó máa wọnú ayé lọ, as in she will go and have her fun. She will only be coming to tell me, sis, whenever you are ready, let me know. Ó máa lọ. Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà ní party yẹn. I don't eat in parties. I don't do all those things. Òun á jẹun, á kó nǹkan. All souvenir, Bukky will take it. She knows I don't need it. I took her as àbúrò and I treated her like one. After a while, God did it for her. She met another guy. I've forgotten that guy's name. The boy yẹn, ó máa ń wọ glasses báyìí.
In fact, the guy took me as his older sister. Suddenly, from nowhere, bó ṣe tún bẹ̀rẹ̀ rádaràda ẹ̀ nìyẹn. Very nice looking guy. The guy comes to the church. I don't know how she met the person. Ó kàn mí introduce ẹ̀ sí mi ni pé, oh, in fact, I even followed her to the guy's family in Blanche. Bọ̀bọ́ yẹn máa ń pọ́n mi lé gan. Decent looking guy. Na him, from there, from nowhere, she started with this guy. Pé òun ò tiẹ̀ ṣe mọ́ ni. The guy ṣá start was telling me, we be messaging me, kí n wo nǹkan tó ń ṣe, ondo kombi, ondo. You know, the guy was stalking her phone and was seeing all kind of things. Tó bá parọ́, òun lọ báyìí, òun lọ, ó ń ṣe ṣìnà. Mo ṣáà máa bẹ bọ̀bọ́ yẹn. In fact, the whole church members nígbà yẹn, Redeem ni o, they knew about this guy. Bukky was with me when all this ongoing, no. Mi ò bully Bukky o. Mi ì ṣèkà fún wọn. Kò wọ depression o. After that, she ṣá ṣe she's not doing again ṣá. Bó dẹ̀ ṣe wà yẹn, oró inú Bukky. I asked her older sister, because that one brought her case to me March this year. I will get there. When I told that one, sorry, I can't do Bukky's case. Ẹ lo olórí ẹbí ni. Go and meet your olórí ẹbí. I can't do Bukky's case. Mo ti yọ ọwọ́ mi, mo ti yọ ẹsẹ̀ mi. Kó mo ti rí ọmọ yẹn. Oró inú ẹ̀. Ó fà. Ìlara dẹ̀rẹ̀. When they say ọmọ kékeré tó ní ìlara, ara Bukky ló pọ̀ sí. Ìlara, when they say envy, jealous spirit, it's a spirit of witchcraft. She has it. And the older sister is the one that told me. I asked her, I said, Ibo lẹ ti rí ọmọ yẹn? Why did she do all this in the family? I'm still going to narrate it o. Wọ́n ní last born àwọn ni, because their mother is dead. They took Bukky away from Nigeria when she was very young. The first port of call was here, Ireland. And she put up with the older sister. Ibi tó ti gbé oyún nìyẹn ní kékeré. Èmi gan, age of 24 ni mo bí àkọ́bí mi. So who am I to say ẹni tí mo meet pẹ̀lú ọmọ ẹ̀, what's my business? In fact, Bukky had done wedding. Ó ti ṣe wedding kan nínú church before gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ó ṣe wedding tá jókòó, Pastor Toríṣemóṣe, wọ́n ṣe wedding fún máa yẹn, ìyẹn tiẹ̀ sá lọ ní àbí aṣáàtú wedding ṣáàtú crack, ó dàrú. Ó ti ṣe wedding, iye kò bímọ fún ẹni yẹn. She didn't, she had no child for that one. She did real wedding. Pastor Toríṣemóṣe was the one that handed her over. But I didn't look at all that. I thought God has been good to me. I can take this girl on board and put her through. I can. After all, I mean, now I have younger ones, older than her. She's the age mate of our àbúrò mi kẹrin, our last born. I then, from there, she left this particular guy who dump bọ̀bọ́ yẹn. Reason best known to her. Kò dẹ̀ kàn mí. In fact, the guy wanted to even kolo, but kí wọ́n ní ajá ó ti jẹ. Kí ni wọ́n máa ń pè tí ajá don chop person? Puna Bukky ni. Mi ò dẹ̀ tètè mọ̀. Mi ò ní parọ́. All those other ones that have close palace, close people were saying, I thought ìbàjẹ́ pé ọmọ yìí kò need guidance, you know, she just needs somebody that can put her through.
And bẹ́ẹ̀ ṣe rí yẹn, ah, mi fi bàjẹ́ o. Everything I say here, oh God, tí n bá parọ́ mọ́ Bukky, Ọlọ́run ṣèdájọ́. Ṣèdájọ́ torí èmi ò mọ bó ṣe máa ń ṣépè kẹ́ máa gbọ́mọ ṣe. I won't do go that route. Bukky, bó ṣe wà yẹn, ẹ mọ̀ tí when Obasanjo said, give somebody food, ó máa máa kọrin ni. Anywhere Bukky sees that oúnjẹ wà báyìí, she will sell you. She has poverty mindset. And anywhere tó yẹ pé ọkùnrin owó kékeré báyìí, bó jẹ́ box of Indomie, ado Bukky. Mo sọ with my full chest ni, mi ò dẹ̀ fi bàjẹ́. So after that guy left, mind you, I have a shop. And in that my shop, I will have medical doctors come there because next hospital is just very close to me. And we have important dignitaries, as in they come there to shop. I then saw this medical doctor. Ah, máa yẹn ní òun àti ìyàwó ẹ̀ ti ní problem. And he's hoping to get somebody, a gynecologist. Ah, mo lọ́mọ ìyá náà. I have people then. Ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ 10 years ago ni, 11 years ago. I then introduced Bukky because she comes to my shop almost every day. I was more or less her best friend because she was my àbúrò. Nothing more than that. Mo máa ń sọ̀rọ̀ kan. Kéèyàn máa fọ àyè ọjọ́ ọjà sílẹ̀. Thank God. Ah, me, people like me, I don't have any àṣírí. Irú àwọn ọmọ báyìí. Assuming pàṣírí kan wà tí mo ṣe sọ́wọ́ Bukky. Ẹ̀rọ ayé mi bí lórí Láyọ̀ Stubborn. Ibi tí Bukky ò bá ti ba ayé ọ̀tá mi jẹ́ nìyẹn. Òun dúpẹ́ tèmi. Torí mo fẹ́ kẹ́ kọ́gbọ́n. Kẹ́ rí, people should learn and what they call Iriri Aye. Is the network acting up? If the network is acting up, let me know. I will change it. Just let me know if the network is acting up. So I then decided that, okay, I introduced Bukky to this man. In fact, very good looking guy, a gynecologist. Mo dẹ̀ wà lára àwọn tó hate Bukky o, tó robi sí Bukky. The guy now told me at first what he wanted was somebody that will be cleaning his house, he will be paying and everything. But when he saw Bukky, ó wá like Bukky, ó wá bí mi pé how far and everything. And I said, are you married? He said no. He was, but there's problem. Ah, bá ní Bukky. Ọmọ yìí, àfìgbà tó lọ tẹ́ mi bẹ̀. Ó mess up ní lórí noodles. Those were the rubbish, rubbish things. Because that time, the guy now told me, I said, ah, why is this girl always begging for things? Like, he felt the girl is very cheap. And I said, Bukky ò ní owó. She's broke. Help her. If she's not ready to comport herself in the area of money, maybe you should just leave it to, and you know, a medical doctor, how will you feel when you are ọmọ tó fine báyìí, tí ò níṣẹ́, tí ò dẹ̀ ready láti ṣiṣẹ́, tó, you know, so cheap. Ah, I hope, how can I help this girl? How, you understand? Me that is your area friend, bó tiẹ̀ ti jẹ́ pé mo ti da láàrin fi ẹ̀ sìn. Kí ni o ti rí mi? I work. Mo ní shop that I sell. I sell 18 karat gold. I sell lace. In fact, in that period gan ni mo bẹ̀rẹ̀ sí máa ta ṣódàmọ̀ torí Bukky and some people that can't afford 18 karat gold. Ask her. The first cream tí Bukky máa lò báyìí that people were asking her pé, ah, báwo ló ṣe fine báyìí? Ọlá èmi kékeré tí mo ṣe kéré mọ́ yìí ni. When she was moving with me, go and look at her picture. Go and look at her. Kò lè bá mi jáde kó rìnrìn ìdọ̀tí. She always look beautiful.
She always looked beautiful. The cream I get for her, man get ẹ̀ ni. Customized for her. Òun gan ni skin ẹ̀ ni mo fi ń tajà. Ask her. In fact, many people were jealous of the fact that she was moving with me because I'm very hard to crack. I hardly mix up. I look like an extrovert, but my circle is very small. She was the only one I took in as àbúrò in Redeem. She met me with Mama Rike them. Those are my friends till tomorrow, and my sister-in-law. Àwọn tí mo fi ṣọ̀rẹ́ nílùú yìí till tomorrow. But Bukky was number one person that I took. Pé everybody ó ti pamọ́ etí. They've neglected this girl. Let me groom her. It was from there, God, somebody told me, I remember somebody called me and said, why do I think Bukky and the older sister aren't talking? I didn't know. Let me not get there. I will get there. Let me not jump. So after she splitted up with, when the doctor saw that kò ń ṣọmọ tó, you know, ó cheap with her courage, with the way she lives, the guy told me pé no. Ṣebí mi rè ẹni tẹ́ni yẹn fẹ́ lọ́jọ́ tèmi through me ní now. It was Bukky I introduced there. Nígbà tó dẹ̀ ṣe cheap mindset ẹ̀, poverty mindset ẹ̀, I introduced him to somebody else. They are married today. They are in fact in Canada. Bó ṣe lose bọ̀bọ̀ yẹn nìyẹn. Ó lọ gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. From there, who is this person? Who is this person? You hate Esa olòṣì ní gbogbo yín. Ẹ tún ti dé. Ẹ tún ti dé. Ẹ̀yin lẹ máa love sister mi fún mi. Let's ban this person. Ban the person. Ban the person. They have come. Ban the person. Let's continue talking ahead. Bring more IDs to come and write. You understand? Just come and write. It's only Bukky that is allowed here. If I'm lying, she can just do a live chat. Kawama so. I don't mind. Or I can bring her on board. I don't mind. I don't mind, to be sincere. In fact, if they told me pé òun ló tó ń ṣe nǹkan tó ń ṣe, I know she can do it, but mi ò mọ̀ pé ibi tó hate mi dé nìyẹn. Ẹ wá rìndì tó ní pé you hate your sister. Ṣe rí pé lórí burúkú ni ẹ́. Bukky, it's not everybody that will hate their blood sister. You and your blood sister, kí ló fà? What happened between you and the husband of your blood sister? Bukky bó ṣe wà yẹn, wọ́n ní ṣe ló ṣí ọyàn lẹ̀ báyìí fún ọkọ blood sister tó ní kí yẹn wá dóhùn. Wọ́n wà láyé. Her name is Bola Lawal Johnson. Ẹ lọ bá pé kí ni ọkọ ẹ̀ ò ṣe ń bá Bukky sọ̀rọ̀ mọ́ di ọ̀la. Ẹ fẹ́ ká sọ̀rọ̀ ni. Èmi wọ́n ti ń pa mí ni pé tí n bá sọ tán, òótọ́ tèmi máa ń sọ. I don't know how to lie. That's why I would prefer not to talk. Ẹ má sùn mí kan bẹ́ẹ̀. Don't push me. She opened her breast like this. Bọ̀bọ́ yẹn, oh, she has begged the sister, oh, but the sister and the guy doesn't talk to her till tomorrow. Her older sister's husband. After she left that guy, yeah, Boboti, and the guy introduced him to somebody, and he didn't marry. Behold, we then got to this junction of Bukky. Lanre Teriba is from my hometown. Is my person. In fact, if not for Facebook, I won't have known Asake. And as at that time, I have not known Asake. Bóyá Asake ti bímọ fún brother mi ńgbà yẹn o, I don't know. But when he came to Ireland, Bukky was beside me because she's the one I call when I'm going out. My fuel mọ́tò ẹ̀.
Ó lè gbé mi lọ sí Kútúwéjì because bẹ́ẹ̀ ṣe rí yẹn. Orí ẹ̀ ní navigator. There's nowhere Bukky can take you to. She knows every, as long as tẹ́ bá ti máa lọ jẹun bẹ́ẹ̀. And there's nobody tí Bukky ò lè ta èèyàn fún. Orí jẹ nílé kinní kan gbàgbé àwọn tiẹ̀ ni. That is Bukky for you. Gani Fáwẹ́hìnmí àbí Gani lọ́yà Fani Káyọ̀dé ni. Later ni mo mọ̀. It was later I discovered that that is what Bukky is all about. Ibi tó bá ti ń jẹ. So Lanre Teriba saw her with me one of the days that ọkọ yẹn wá síbí. He then said, "Ah, báwo ni ọmọ ọwọ́ ọmọ ẹ̀? Ah, you know me, èmi ti bímọ fọlórin rí. Bukky dẹ̀ ti ní méjì fọkùnrin méjì. I am in my husband's house. Ṣó dáa kéèyàn máa mú ọmọ ọlọ́mọ for a musician when me, I gave birth for a musician? Kí ni mo mú bọ̀ bẹ̀? Mi mú nǹkan kan bọ̀ bẹ̀ o. So I'm not one of those people that when you want to date musician, I will support you. No. If you ask me, I won't. Because àgbàbíra búwọ̀ òṣèwé, I have been there. Àmì rí nǹkan tó dá ń pa ẹ̀. And you know, like she will normally come to the shop. After she took me for that Ikore, abi what did they do in the church that day? We were meant to have another show at Adeeyo. So he called me with, even it was with Adeeyo's phone. Ibi tí mo ti máa sọ̀rọ̀ Bukky rèé. Torí ọ̀rọ̀ ń lọ ni, I will get to there. Tó yẹ kí n ti fura pé ah, ikú ń bọ́mọ rì lọ́mọ ẹ̀, ṣùgbọ́n mi ò tètè fura nítorí of my kind of heart. Mo ti máa ń láàánú jù, but ojú àánú ti fọ́ báyìí. Long time ago, I've chosen to keep off all these people because they are users. Nǹkan tí wọ́n ń rí lára mi, through mi lọ́wọ́ ni wọ́n ṣe láì ni. That's what Bukky was for. It wasn't the she didn't she doesn't have love within, and that's what they said she is like in the family. Wọ́n ní oró tó wà nú ẹ̀, bọ́kẹ́tì báyìí kò lè gbé, ocean ò lè gbé. That's how Abukia, that's what I call her then when I loved her. She came to the shop that day. I will never forget. She was standing beside, I was at the back of the counter. She was standing, "Ah, Abukia, guess what? Oh, lóní kí ni sis?" And she talks to me. I mi ò mọ̀ pàṣá ni. When she talks to me that time, ah, ah, ẹ máa rò pé mi ni mò ń bọ́ Bukky ni. Respect! Torí ó ń rí jẹ, ó wà happy pẹ̀lú mi. Ó lè wá ra nǹkan, ìwọ̀nba nǹkan tó bá rà, jewelry, ó máa fit ẹ̀ ní. Skin ẹ̀ máa report, ó máa sanwó díẹ̀ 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 díẹ̀. Tó bá gba child benefit, tó bá bí ó gba giro. I was her fashionista. Tó bá ti dé bá, máa ní Bukky wá ra aṣọ dá mọ́, ó dẹ̀ máa fit ẹ̀ ní. Go and look at the pictures I shared. When I wear 18 karat gold, she wears shoulder more. Because I know a time will come tó bá yá òun náà débẹ̀. But ìtorí inú ẹ̀ lọ́lọ́run ṣe lè jìnnà kúrò lára mi. Inú Bukky jìn. Inú Bukky ò dáa sọmọ ẹnì kejì. Bukky ní lára. Ikú ó bọ́mọ rì ní Bukky. So Abukia came to the shop. When she came to shop that day, she said, I told her, I said, "Ah, Lanre Teriba máa like ẹ, ó like ẹ bó ṣe rí ẹ pẹ̀lú mi yẹn o." Ah, ó dẹ̀ ní sis, òun náà like ẹ. Instantly. Ah, but you know, if I tell Bukky, "Ah, kí ló fẹ́ fi Lanre Teriba ṣe? Ṣéyàn tún gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ ni?" Ará ilé mi ni Lanre. Bukky àbúrò mi, church àbúrò ni. Ó dọ̀là irú ọmọ Bukky, she can go behind me. If she can go and meet Lanre Teriba if she likes her and go and say, "Ah, Àwọn sàtí àgbàyà yìí, ah, wọ́n hate òun o. Lanre Teriba want to be with me. Àwọn jealous aunty yìí. So ẹṣẹ ẹni tó rán yàn ṣe na who send me message, I fear. I no fear who I wan deliver am to. And that's how Bukky and Lanre Teriba they get down. Now, the next few days, she came to meet me. Ibi tí mo ti bẹ̀rù ẹ ni mo fẹ́ sọ yìí, which the lady apologized to me later. Ló bá ní, ah, sis, ọ̀rẹ́ òun kan, one friend of mine like that called me from bóyá Germany àbíbí kan, told me that, ah, one girl like that that Lanre Teriba is with in the house, said some things about me pé, ah, a lady, a woman yìnyẹn mi mo ní sugar mommy Lanre Teriba. Ah, àṣé ó fẹ́ fi mí, if she won't take me fight that girl, because she dey, e dey pain her say Lanre Teriba dey with that girl, and that girl was the house that they put Lanre Teriba in, àwọn white garment church. She offered one room, but I know say e possible Lanre Teriba get down with the girl. Mo mọ̀ kò sí Lanre Teriba ó ṣaṣẹ́wó gan-an, brother mi ni, I know him very well. So ó bá sọ fún mi níjọ́ náà ní shop, ah, ara ta mí àsìyàwó lé ní o ìtara. That was my own anger. Àsìrà àyàwó lé, ara ta mí pé what an insult, what's the guest number? Bó ṣe mú mi lọ kan ọmọ ọlọ́mọ nìyẹn o, tí mo bẹ̀rẹ̀ ariwo tí mo fẹ́ sọ Adéẹ̀yọ̀ dá sí. Lanre Teriba bẹ̀ mí. Later later, the girl came to apologize to me. I now found out that that girl and Bukky wọ́n jìjọ ń du ọkùnrin tẹ́lẹ̀ on the another level. Ó kàn fẹ́ lò mí láti bully girl yẹn. I don't know if I'm making sense. Gbogbo ibi tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n ti mú mi kan èèyàn nìyẹn. But later on, the girl apologized to me, because I'm thinking, what's my own with Lanre Teriba? Ẹni tí mo mú mọ́ rèé, gbogbo rubbish tẹ́ fẹ́ ṣe, ẹ lọ ṣe, kò kan èmi. I no get cons, I no bother myself, e no concern me. Nígbà tí n ṣe òbò mi ni wọ́n ń gbé sókè, na me na she get her punana, you understand? No be my yansh, No be my anything. So I was èmi, I was Bukky's person. I was her person. How it went with Lanre Teriba, mi ò mọ̀. But I later discovered that when we had my younger brother's wedding, tó wá rí àwọn MC Olúọmọ, ó dẹ̀ sọ, ah, ó ní sì kí n introduce òun sí MC Olúọmọ, wọ́n ní àwọn area people. In fact, mummy Esa, Mama Esabod gan blog mi pé MC Olúọmọ boyfriend mi ni, àbí àwọn tó dó mi ni. Bukky gan mọ̀, ó tọrọ MC Olúọmọ, ó tọrọ bó ìyàwó lé MC Olúọmọ ní tèmi. Báwo mo ṣe máa gbé ẹni the person wey the wife na my own, I go come give Bukky? Gbogbo àwọn ibi tí àwọn ọmọ yìí ti ní mi sínú nìyẹn, especially òun yìí náà, because that is the reason why they move close to people like me, because they don't know if I'm the type that mama pimp wọn. I don't do it. When Mama Isabel one day blogged me and said, God, I'm going to go to that side of the story. Máa débẹ̀, gbogbo ẹ̀ ni máa sọ. I will say everything. I'm not going to leave one. So, along this line, Mama Esabod came up into our lives. You know, we have not gone our, me and Bukky still dey. I didn't introduce her to the MC. Mi ṣe, because mo gbẹ̀yìn bẹbọ jẹ́ nìyẹn. But I could sense that that is the reason why she's following me, with the hope that she can meet people. She wants to make it. And she's ready to sleep with anything to make it. That's the truth. What I studied about her nìyẹn. But I wasn't looking at it that, oh, bad, because Tí ṣe sọ́dọ̀ mi. You understand? I was still taking her àbúrò, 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 still calling her, fueling her car, keep her kids in my house. My own children will take care of her kids, and she will go out with me. I was always going out with her. In fact, people around her, she will come to me and tell me, "Ah, àwọn èèyàn sọ̀rọ̀ mi, àwọn èèyàn sọ̀rọ̀ mi." Who are the people talking about me? Ṣé mo yáwó lọ́wọ́ èèyàn ni? Àbí mo gba àwọn nǹkan kan ni? Àbí mo ń bá wọn ṣe ni? Ẹ̀yin náà lẹ̀ ń gbọ́, ẹ̀yin tí wọ́n sọ̀rọ̀ mi fún. Why you people? Iyarike is my friend. She has never come to tell me somebody said something about me. Why? Ẹ̀yin yìí náà ni wọ́n máa ń sọ fún. Yes, I was called alágbèrè. Yes, it's true. I was called alágbèrè by Mama Esabod. So, but I knew kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. But only time, and the time is now, we tell. And the time is now. So, along the line, as Bukky with me, still with me, with the long rope, I still took her as my àbúrò. Kò sí ìbàjẹ́ náà. A sì ń máa patch ara wa níbẹ̀. We still patching ourselves together. Then the next thing, I saw that there's a lady in the church by the name Yinka. So Yinka, that was the first time Mama Esabod blocked me. First time. In fact, the first time she blocked me, she wrote good things about me. She talked about a woman who has a shop. The very first one, it was even my cousin, yeah, that sent it to me. That my cousin is in this country. So the second time was this disaster. So it was a church member that carried me. This Yinka, her husband, ló carry èmi. Bukky, pastor, church, Pastor David Samuel and his wife, especially the three of us, carried us to Mama Esabod. To that she should feel blogging, kó fi reset brain wa. My own accusation was I was the one, that I am the one pimping church members and all the small, small girls in the church. That those small, small girls are Bukky o, in the church to men. Secondly, Yinka herself, who was the head of teaching department, the husband ni o ló gbé case wa lọ bá Mama Esabod. Thank God this woman is alive to be my witness. So Mama Esabod took the case, and also the boy, one guy like that, whom Mama Esabod eventually said has HIV, blogging, Ìyá Esabod fi ṣe baddest blogging fún bọ̀bọ́ yẹn gbà yẹn láti fi destroy, you understand, bad blogging. Because the wife and him, they were separating, and he wanted to deal with the wife, and people like me that was playing with the wife and was by the wife's side, mi ò mọ̀ wọ́n rí o. It was on, it's Redeem mo ti pàdé gbogbo wọn, but Bukky ni mo mú mọ́ra. From there, these people. So Mama Esabod later on, true, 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 she wrote me a message, but I did not see it on Facebook. Then Bukky came to meet me in the shop and told me that, the woman that wrote about also, I was the main thing. She, in fact, Mama Esabod called me Alaja, something, something, abused me well. That she now said, I sent her a message. I now told her I'm not going to answer Mama Esabod. She can go call me. Anybody can blog me, I don't care. And so that upset Mama Esabod. Hence the reason for that video I shared earlier today. You people should go and listen to that video where Mama Esabod said they brought my case to her. Tí wọ́n wá parọ́ mọ́ mi. In fact, the story was dirty. When by the time Mama Esabod blogged me, put me as ìyàwó ilé alágbèrè, Bukky had gone to her to go and do Pẹpẹ furu. Mama Esabod continued blogging me because I didn't go to her to go and answer. I didn't even answer her. So the guy was so angry that Mama Esabod, I think, that that guy that he saw with his wife, pé ó ń báyàwó òun sùn, Mama Esabod tún gbé yẹn náà pé HIV victim. That lady Yinka now told me to help them tell the world, because the guy had to go to St. James to go and do tests and tender. I was the one that tendered it on my page, saying to people that Iya Esabod, now, we didn't used to use Trabaye, she lied that this person is not this thing. Now him mama say, hey, you, now you go suffer everything. Mama Esabod wá because sorry tí Mama Esabod sọ pa mi. I'm not going to say, I don't even know what that story. I just dey hear something. Get one guy that died lately. I later discovered he's the son-in-law to Demola Seriki. Mama Esabod say, ah, ó ti bá mi sùn rí pé, in fact, they gave me one house. Mama Esabod just said many things. And all those things, I was thinking to my head that, ah, I'm in this for some people. I don't care. Ọkọ mi wá ní, all these people that you are laying yourself down for. Why? My husband was not happy. Why? Ah, no, yes, I'm not going. I won't agree. I must stay with them. Àṣé gbogbo wọn, sorry to say, olórí burúkú ni gbogbo wọn. Kò sí kankan tó love me. When Mama Esabod then continued with me, everybody left me under the bus. Later, Bukky and her husband. Before we get to the husband part, màá tún padà. Yeah, before we got to the husband part, get to the husband, I will show you the man now. Chris Agarawu, the latest husband she now had after me and her parted ways. And the reason why we parted ways, I will explain it. I will show you the husband, Chris Agarawu, the latest husband she had, Chris Agarawu. This is the latest husband she now has. Sorry, dear lipstick, because my lipstick is filter. Sorry. This is the latest husband she had when me I separated from her. You understand? This is the latest husband. Before this husband, and I'm coming back to Mama Esabod now. Mind you, remember, keep it in your hand that Mama Esabod continued to blog me because of these people. Èbú yẹn, Mama Esabod buy anything, she go just continue. Bukky ti lọ. But mind you, the reason why Bukky and I separated ways, remember I said, after Lanre Teriba's case, mo ti wá rí Ishai, this particular party, a church member had it for her husband. So my cousin and my uncle, that's my younger, my mate's cousin, he's my mate, and our older uncle, like he's older than us, they came for the party on their own. Because my younger cousin, that one, is a taxi guy, Uber guy. So the man that our church member was having birthday for is a taxi guy, Uber guy. So he now came with my uncle, who is my cousin, you understand? On getting there, my uncle was there. So Bukky, I will show you people. I will show you all the people. Màá fi gbogbo wọn hàn yín. Ibi tí n bá ti parọ́, kí wọ́n jọ, kí Bukky kó jáde kó wá sọ. This was this day. This is the Yinka that the husband made Mama Esabod to start blogging me. Can you see? This is Yinka. Are you seeing her? This is me here. All these things is long time ago. This is me here. This is Bukky. Can you see? This is Bukky here. Ṣé rí pé ó fine nígbà yẹn.
Ẹni tó ń pè mí ní old hag o. Ṣe rí pé ó fine gbà yẹn? Cream mi tí mò ń tà nígbà yẹn, kò sówó tí mi ò kí ń ṣe ló ń lò ń gbà yẹn. Òun rèé bó ṣe máa fine nìyẹn, tó máa ra earring lọ́wọ́ mi, gbogbo jewelry tó máa ń lò ọwọ́ mi ló ti máa ń rà. Èmi lọ́wọ́ èmi Kudi tó pè ní old hag. I'm going to read her epistle for you people. So this particular party, this man was the one that this lady had party for. This is the woman Yinka that the husband got in touch with Mama Esabod to blog my life out, that I am the one pimping them. Meanwhile, me, this was the Yinka that's my cousin that liked. In fact, that my uncle wanted to date Yinka. I was the one that said, "Lie, lie. You are married, uncle. Ẹ jẹ́ káwọn ọmọ yìí, let them find their own husband." Even though she already has kids too with her husband, and the husband and herself were having issue. Àwọn ló gbé mi dọ́dọ̀ Ìyá Esabod for bad blogging. Excuse me. So, excuse me. So, this is me here. Look at me here. This is me here. This me here. Ṣẹ̀rí bí gbogbo wa ṣe ta ṣe ṣe bíi pé ìfẹ́ wà, kò sífẹ̀ẹ́ o, kò sífẹ̀ẹ́, because these are the people tí Bukky claim pé wọ́n hate me. Nǹkan tí mo wá ṣe fún wọn, Bukky máa bá mi bí wọ́n lé ní gbogbo wọn ni mo máa pè. Wọ́n máa sọ nǹkan tí mo ṣe fún àwọn, ibi tí mo ti gbà ṣẹ̀ wọ́n, ibi tí àti wọ́n ní nǹkan that what we had together, aside what I am saying here with anybody in this island. So this man, my uncle then came there. Whilst my uncle was, I didn't know bí Bukky ṣe lọ bẹ̀rẹ̀ sí máa, bó ṣe bẹ̀rẹ̀ sí máa, that's how she got my uncle's number. Wá bẹ̀rẹ̀ sí lọ máa do uncle mi. I didn't know, wallahi. My uncle didn't tell me because he knows he has asked me for Yinka and I refused Yinka. I refused that. Who is abusing here? Who is abusing here? Please, ìpadàbọ̀ ilé ọgbọ́n. Who? Tell me the person. Tell me. Even Bukky gone, I don't want anybody to abuse yet. Bukky law. Who is abusing? Who is abusing? Please show me, because me oka comments. If I'm reading comments, I won't be able to narrate. Who is abusing? Ipadabo. Tell me the person, please. Who is abusing? Tell me, please. Oh God. Who is abusing? Huh. Who is abusing? Please, can you tell me who is abusing now? Oh, who is abusing? Tell me. Are you people? Ta ló ń abuse? Who is abusing? Who is abusing? Ah, please, if the person comes up again, let me know. Oh, Court clerk, where are you people? Ah, àwọn court clerk mi wọ́n lè bóyá ẹni yẹn Yorùbá ló fi type. It's one princess whatever yeye. Princess what? Please, let me look for her. Ah, princess. What's she saying? Ban. I ban you. I don't want to know. I ban one Princess Temioluwa Thomas. I didn't do this show for Mama Esabod or anybody. Even in fact, Bukky, nobody should abuse her. You understand? I ban you. You don't know. Nobody should abuse her because I want her to come on board and come and say everything I'm saying if it is a lie. Thank God, the principal person that knows part of this story is Mama Esabod. At least she's aware to an extent. The other part, me, I'm aware to, and everybody involved, I can call them on board. I can call everybody on board. So that is how my uncle, my uncle Bibuki, came to me in the shop on this fateful day. Now, court clerks, court people, you will remember this story now. Because I told you in the beginning, I said there's a particular story. That story, I have mentioned it here up to 200 times, but I don't ever, ever tell you the person. Her name is Buki Adebukola Law. So she came to me in the shop on her own. God push her, make she can't tell me. Meanwhile, she's a choir mistress. She does everything in the church. You know, she then came to tell me, ah, Sister D, you know, and you know, there's this kind of, if you know her, ah, Bukky a máa pa ẹ́ lọ, á dẹ̀ máa bá ẹ rẹ́rìn. Ó ṣónú, Bukky. Ó ṣónú, because if not, if it is me, I go dey shame, I go hide am o. She came to tell me herself that, ah, sister, that, yeah, me àti brother, yeah, like her. Na so she talk am, you know, that day, you know when she's talking, there's a way she does daughter her mouth ẹnu ẹ̀ bí tajúwèé lé ṣáà sọ̀rọ̀ yẹn jọ yẹn. Mo dákẹ́, mo ń wò. In fact, I couldn't tell her. Mo ní I couldn't tell her, ṣé orí ẹ̀ pé àyè sí pé ọmọ àṣà ni. Kò dẹ̀ sí anybody, there's nobody Bukky can disrespect. Mi ò tí ì rí. Àṣà gidi ni. There is nobody Bukky can disrespect. Nobody. Tó bá bú àwọn ẹ̀gbọ́n ẹ̀ fún yín, ẹni tó ń pè mí ní old hag. Meanwhile, her older sister is a junkie, a drug addict, Whitney Houston her life ni. Ó ń pè mí ní old hag. Ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, junkie ni, amúgbó ni. Ọmọ téèyàn máa rán lọlé lọ kó lọ gbèsè wá ni. So she told me with her, by you know herself, ah, ọ̀rọ̀ yẹn dùn mí. Ọ̀rọ̀ yẹn dùn mí. Pé how can my uncle descend so low láti máa tẹ̀lé àbúrò èèyàn ládùúgbò, a married man. Meanwhile, me, I be Sunday school teacher. Why? As she talk and finish, I calmed myself. Court people, you can remember this story now. I calmed myself. I did not say, Bukky, I'm upset. God knows I didn't say so. I let her walk out. Immediately, I called Nigeria. I called my auntie, who is my uncle's mom. I called my mother. I was shouting, Lagbaja have hurt me in this area. I don't want all this kind of dirty life. And I've heard from my cousin, the younger sister, who was the first person that told me that Mama Esabod said something good about me. That's my uncle's wife. Ó máa ń gbé àwọn strange women, ó máa ń gbé wọn ṣépè gan. She's a religious, very religious. You know all these people that don't joke with their husband, èpè. And an accomplice can also add genuine èpè yẹn. So that was my anger. And I don't want anything that will affect my uncle's home or my anybody close to me. So I immediately called home and I reported my uncle. Ah, the way I shouted, you will even think it's my husband. Now everybody take the matter serious. So even the younger brother, the one that is really the friend to the man where Bukky got my uncle's number, everybody, that's it. In fact, the younger sister, who is my cousin told me that he thought that because uncle is close to me, because he likes women too much. Me, Niparo is my uncle, but he can do it kò ṣe síwájú, not sàkání mi. You understand? He can do it, but iwájú, not to my sàkání. I'm also a Sunday school teacher. Are you making sense from it? So when she left and I did that, everybody, my uncle was so angry. My uncle was so angry. You know, my uncle called me and I couldn't má bínú. I will má bínú. So I think that reason, the relationship Messed up. That is what made Bukky angry towards me. Tí ò fi dé shop mi mọ́. Tí bí mo ṣe di pé when I even left the shop. That is the reason that Bukky stopped talking. That's ó jìnnà sí mi because of my uncle. Torí action that I took was overboard for my uncle. My uncle can't believe that simple they dated, they slept with my adopted younger sister. Mo ti pè Nigeria, mo ti pè everybody. Lórí kíni? He took it like, ah, but he did not fight me. Instead, he begged me. He begged me. And I will not lie, he remains my uncle forever. Torí is my blood. But ẹni tó máa lọ, tó máa kó ìdọ̀tí kúrò in from my family is Bukky. I didn't even say anything to her. She didn't even call me back to say what happened. Or maybe my uncle told her anything. No, that is how Bukky. Mi ò rí Bukky mọ́. Èmi náà ò dẹ̀ care. Because I didn't know how to tell her that, are you mad? How can you go and be sleeping with my uncle? Why? Kí ló need ẹ fún? Why? With all I've seen about you, with all I know about you, why tó ṣe dókò ẹ̀ síwájú? Ṣé mo yẹ̀ ẹ́ wò ní kò kún mí nà? Why my married uncle? So, mi ò gbọ́ nǹkan kan pa Bukky mọ́. Mi ò rí Bukky mọ́. I know nothing about Bukky. Until one day, she resumed back. People, there were speculation. Later, months later, she stopped coming to church. Èmi náà ò dẹ̀ béèrè ẹ̀. Mind you, we are church members. Èmi náà ò dẹ̀ béèrè ẹ̀ because I know that ọ̀rọ̀ uncle mi á ti dùn, and I didn't want to be saying, I pretend and be calling and be saying, "Ah, Sister Bukky, how are you?" Kó má lọ là mí níṣò torí mo mọ̀ pa ṣá ni. Kò ní respect. So, I don't know anything about Bukky anymore. A kàn dẹ̀ ń gbọ́ pé Bukky ti marry months months later ni ó ti lóyún. Mi ì mọ̀ nǹkan kan, mi ì ní interest. Mi ì mọ̀ nǹkan kan, mi ì ní interest. In fact, when she eventually resumed to the church, that was when I saw this man I showed to you people, this Garawu guy I showed to you people. When this man now resumed to the church, ó kò gbé, ó gbéná ló sójú òun àti Bukky wọn ò kí n kí mi. When I no dey garri them, kí n tèmi. What's my business? Me, I know that the what pain that is, I didn't allow her go deeper than she, maybe she ó ti jẹ dòdò uncle mi, because my uncle na uncle mi fine. Maybe ó dùn, maybe I don't care, and I will not allow it. Mi ní gbà, because I cannot allow my uncle's house to destroy. Mi fẹ́. So the husband and herself, I don't know the guy from anywhere. It was later I heard that the guy just finished jail term. Ó ṣẹ̀ṣẹ̀ jáde ní Galway. In fact, the person that mentioned that told me about it, lára wọn gan, a máa mention orúkọ wọn bíbá. Mi mọ bọ̀bọ́ yẹn rí, mi gbọ́ orúkọ ẹ̀ rí. I just learned that bọ̀bọ́ yẹn ṣe parí ẹ̀wọ̀n ni. Bukky ṣá, maybe there's somebody introduced her to the guy. Then she quickly now, she grabbed the guy. I don't know. Mi dẹ̀ fẹ́ mọ̀, mi ní interest. When the guy resumed to the church, wọ́n gbéná sójú wa ni. Ah, wetin she tell the guy? I don't know, and I don't care. I don't know and I don't care. Until one day, remember I told you people, hold something. Mama Esabod kept blogging me. One day, me and Mama Esabod then spoke. Mi ní gbàgbé. Mama Esabod now told me pé, ah, why tí mo ṣe ń jealous Bukky? Why am I not happy that Bukky married? Ah ah. Wàláì, ó shock me. We spoke. And I said, ah, Mama Esabod, ṣé bí ilé ọkọ lèmi wá yìí? You don't know what happened, ma. Mo sọ fún wọn, even though mi ò lahùn fún wọn, àwọn ló wà yìí. I didn't open it to her that Bukky slept with my uncle. I didn't tell her.
Mo ní, what Bukky did to me? No. It has nothing to do with me being jealous of Bukky. Me not wanting Bukky to marry. Me. Ah ah. Mi mọ kankan. Ni màmá yẹn ní, ah ah, it can't be possible. Is it not me? She was always seeing me with Bukky and everything. Now, they said that I'm jealous of Bukky. I don't want Bukky because, you know, the way the impression she created, and they told her that she should stop blogging the pastor of the church, Redeemed Church, yeah, Pastor David. Then she should stop blogging them. You know, they went to beg for the church. And they threw me under the bus. Bukky and her husband. Ṣé mọ̀ pé Mama Esabod rèé ń bí? And they threw me and told her that as for me, àwọn ò ní business pẹ̀lú mi. Because Ọlọ́run ló mọ nǹkan tó sọ fún Àgàràwú yẹn. Orí mi fò lọ ni. Mo sọ fún Mama Esabod, mo ní, no ma, this story is twisted. I don't have anything against Bukky. What happened is something else. Ó wùwà dọ̀tí sádọ̀ mi ni. She did something, lack of integrity. I didn't open it to tell her nǹkan ẹni tó bá sùn rèé. I said she will know in due course. But that me, I'm against a Bukky. I'm jealous of her. For where, how, when? I don't even know when she met this guy. I don't even know the guy as at that time. Before the guy started attending the church, ó gbémú ni. If you see the way the guy tó ṣe máa ṣeré, máa ṣeré, tó máa ṣeré, àwọn méjèèjì máa ń wò pé kò, mi ò blame boy yẹn because ọ̀rọ̀ tí Bukky sọ fún ló fi ń react. The man, I don't blame him. It's what she told him ló fi ń react. And I don't care. So when Mama Esabod said that, I didn't hold it back. I called Pastor David Samuel. Òun náà wà láyé. Redeemed Church member, claim church pastor, and the wife. Mo ní, ẹ wò, I'm not going to take this. Máa balẹ̀ jẹ́. Bukky and the husband went to Mama Esabod. And this is a case ongoing because your church member, Yinka, òun ni ọkọ ẹ̀ gbé case the whole church. Some of us took me as the ringleader and you. This woman have stopped blogging everyone else. Only me nìkan ni. Mama Esabod bá ti fẹ́ ṣe anything, wọ́n máa lò, wọ́n máa fi mí ṣe case study ni. Ìyàwó ilé alágbèrè, kinní kan, kinní kan. This is what Mama Esabod told me. They were now begging me that I should please. Ṣé mo ṣáà mọ̀ pé Bukky ṣẹ̀ṣẹ̀ rí ọkọ ni? Kí n jọ, let them call Bukky alone. Mo ní no. Mi ò ní gbà. The reason why she said wọ́n fẹ́ kí ọkọ òun fi òun máa ka epistle lẹ̀ o. Mo ní láíláí. Do you know all the things Mama Esabod have said about me that have affected me, affected my husband, have affected even my in-laws? So these people don't think I'm also in husband's house. So you want to cover up for Bukky to the detriment of my own emotions and my marriage. No, Pastor, if you want this church to run, you must call Bukky, the husband, and you people must sit, and we will call Mama Esabod. She will repeat it. They refused that we call Mama Esabod because obviously Pastor David too rántí pé Mama Esabod ti blog òun lórí ọ̀rọ̀ Yínká. But Mama Esabod left all of them and continued to blog me. And they left me. They went, told Mama Esabod that she should stop, please, blogging the church and the pastor. They care more for those ones, but she can continue with kò kàn wọ́n, ọ̀rọ̀ tèmi ò kàn àwọn. This is Bukky tó jẹ́ pé èmi mà lórí nígbà tí gbogbo ayé desert ẹ̀ tó ní stroke inú oyún. Èmi mà ní ọmọ yìí rí.
Èmi nìkan mà lórí. Ọmọ ìyá ẹ̀, àwọn ìyá Awùsá ni wọ́n. I will get there because this year her case was brought to me. I refused to treat that case. The man refused that they call Mama Esabod. That day was the day when I asked the husband, the husband was looking. I asked Bukky in front of the other. I said, "Bukky, I learned from Mama Esabod that you said I'm pimping you, Abia. Have I ever introduced you to a man like on my own way? Oh, come and go and let me be pimping you." Ó ní nah, bó ṣe máa ń ṣe ni nah, bí amúgbó nah. Mo ní so kí ló wá fa irọ́ that I'm jealous of you? Am I not in my husband's house? Why are you lying? I then told the husband in front of the two people. The reason why I stopped being Bukky's wife because Bukky went and started sleeping with my uncle. His name is Agarawu. Go and ask him. The man, let me show you his face. Ọkọ ẹ̀ yẹn rèé. I learned they are no more together. Òun rèé. Ó bímọ fún bọ̀bọ̀ yẹn náà. Bọ̀bọ̀ yẹn rèé. Bọ̀bọ̀ yẹn ìgbà tó bẹ̀rẹ̀ church báyìí bó ṣe máa ṣe ni tó máa gbé mú Bukky ti bà mí jẹ́ fún. Bukky ti bà mí jẹ́ fún. And all what she was telling the guy, maybe just so that the guy can be with her, it's all lies. Escapades tí Bukky bá ní, ó ṣe free will ẹ̀ òun ló. I don't carry Bukky to go, yeah, come, let me go and give you my no. In fact, if Bukky has the chance, tó bá pé mo ní privilege àwọn èèyàn tó yẹ pé when I see them, á fẹ́ kí n máa introduce òun sọ̀wọ́n olówó if she tó yẹ pé mi náà ní, you understand? All what she wanted was ó fẹ́ jayé, ó fẹ́ lówó. I don't know bóyá ó fẹ́ ṣiṣẹ́, but ó fẹ́ go wild. But kò rí ṣe lọ́dọ̀ tèmi because I work hard. I work for every single dime tí mo ní láyé mi. Iṣẹ́ ni ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. And she will never anywhere say èmi benefit lọ́wọ́ òun ni. Ọlọ́run ò jẹ́. Òun ló benefit lọ́wọ́ tèmi. Mo mú ní àbúrò ni. Mo gba Bukky mọ́ra ni. Mo tọ́jú ẹ̀ ni. I was for her until she betrayed my trust. I moved back. Ọmọ yìí máa lọ. So that's how me and the husband and the church, in fact, gbogbo wọn ló máa ń sọ ọ̀rọ̀ ọkọ yìí ni àti máa dóko kiri ní problem Bukky. Wọ́n kò kàn mí, it's none of my business. Pàtí ò bá ti ń ṣe ará ilé mi ló ń bá ṣe, what's my business with her? I moved away from her until I left that church. Bó jẹ́ bí kíkí yọ àkíra wa, bí kíkí ò yọ, mi mọ kankan nípa ẹ̀. Suddenly this year, around March, I'm going to read what she wrote about me and I'm going to critically analyze it. Suddenly this year, knock knock, who is that? Ló bá di ẹ̀gbọ́n Bukky, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀. Ah, ah. And I don't have any conversation with that lady to be said. That's the one that Bukky wanted to sleep with the brother, the in-law. The guy doesn't talk to her till tomorrow. Ó kàn ṣe ọyàn lẹ̀ fún un. In fact, the whole of Ireland, they know. Èmi ò tètè mọ̀. It was later on when my uncle son happened. Lèèyàn kan fi bú mi pé ṣé mi ò mọ̀ wá Bukky ni. Bukky has problems. Mo ní really? Why? Ṣé bí àfiṣe, ṣé wọ́n fi ṣépè fún ni? But I didn't know. Because nǹkan tí yóò mọ̀, èèyàn ń sọ, you don't say it. You don't run down people. That's how the sister called me from the blues.
That she wants, no, she called, messaged me via WhatsApp. No, so sorry, not via WhatsApp, via Facebook, that she has something to discuss with me. And I'm thinking, what is it? This is somebody I don't, she's just a sister. No time she's doing her birthday, she will greet me, I will greet her. But she's Bukky's blood sister. She's, I think, the immediate sister or sec, I don't know. But ọmọ márùn-ún ni wọ́n. Bukky is the last. Ó dẹ̀ ní oògùn. Bukky máa ń ṣe oògùn. It's not me that said it o. Àwọn aráalé ẹ̀ ni. Wọ́n ní oògùn Bukky ó ń yajú ilé ológun. Ọmọ tó jẹ́ kó jẹ́ àjẹbọ́tà. Wọ́n ní ó máa ń ṣoògùn. Wọ́n ní ni. That's how Bukky. She then called. I gave her my phone number. I said, go ahead and call me. She then told me that, ọ̀rọ̀ Bukky lòun mú wá fún mi. That Bukky and the older sister, that their daddy died. Me, I don't know. Because me, I slammed that blocking one time. The moment mo rí pé rádaràda yẹn, me, I slam and blocking lórí Facebook mi. Mi ò ráyè òṣì. I like my peace of mind. The older sister then called me. And she called me. She then said, their father died. Ah, sorry. A lè rírú ẹ̀ mọ́. Àbí báwo la ṣe fẹ́ sọ? Mi ṣáà kí wọ́n. After greeting her, she now told me that his Bukky's matter she brought to me. That some people told her to go and meet me. More or less, kí n fi ṣe ìrírí ayé. Ah, I didn't tell her in the beginning, I will not lie, that I won't do that case. I will not lie. Mi ò ń parọ́. I wanted to hear the story pé kí lọmọ yìí tún ṣe. Ló bá kọ ẹjọ́ ìbòlẹ̀. It is dirty. Ah, Bukky, you need God. O need Ọlọ́run. You need God. And now you, that time, except you change, you're always updating with Daddy Adeboye's kinní kan kinní kan. But wallahi, bí mo ṣe wà tó yẹ pé I know they say I be holy. Ah, Bukky, you need God. They shall talk about how Bukky and the older sister tó jẹ́ junkie tí wọ́n ṣe lọ ta gbogbo property bàbá yẹn. In fact, they even wanted to go and take the man's money. Meanwhile, their father have married another person, no, married another woman. Ìyá yẹn went to America to go and see her own child. The woman didn't give birth for their father. Before kó tó dé, òun àtẹ̀gbọ́n ẹ̀ ti sáré lọ, ó fẹ́ lọ gbowó bàbá. Before kó tó mọ Jack Robinson, they have gone to Nigeria. The only property that man had, Bukky, they went to sell the property. They sold the property for millions. They didn't give this one that called me now, and one of the another one boy. They shared it. Three people shared it. Oh, fún àwọn méjì yẹn. Bẹ́ẹ̀ ṣe rí Bukky yẹn, anything for money, ó lè pa èèyàn. She can use anybody for money, and she has no love within. I can say it anywhere. Kò ní ìfẹ́. Mi ò mọ ẹni tó dá ní oró tó tó yẹn. Nothing. She can do anything for money. Ó lè pa èèyàn fún owó. Ó dẹ̀ lè ṣe anything láti rí owó. Wọ́n bá ta lé yẹn. The other two, they were now asking, where is their own share? The ọ̀rọ̀ yẹn ni Bukky was the one that was antagonist. Òun ni last born no. But bó ṣe wà yẹn, ó ní ìlara. Because that one has kept her husband from day one. Husband ẹ̀ ní Bukky fẹ́ lọ bá sùn tó lọ ṣí ọyàn fún un. Ìyẹn ọkọ ẹ̀, ọkọ yẹn ó lè pa Bukky, kò lè rí Bukky láti bíbá ìdíbẹ̀ kò ń bá sọ. They don't talk. Àwọn ìyá Haúsá ni wọ́n.
Ṣé irú ọmọ bẹ́ẹ̀ yẹn ni èmi máa tún máa add mọ́ èyí tí Ọlọ́run ti gbélé ìdílé wọn sí wọn lára? Òun náà ń dájọ́ fún yàn, òun ní o fẹ́ appeal. Ẹ jọ̀ọ́, where will she take her appeal to? They didn't give that the two of them, they refused. She said when they were taking care of their father, that they didn't turn up. Ẹ bá mi bi Bukky tó pè mí ní old hag. I'm going to start another episode. She should pretend her older sister. Thank you. She should tender her older sister. Torí ọmọ lọ́lé lọ gbèsè ni ẹ́. She should tender her older sister. Junkie. Òun ló ń búyàn. Bukky, ìwọ ló ń búyàn. How old are you? If they put me beside you, you look older than me. Oní skin tèmi ti já. Ìwọ ń kọ́ ṣe bí lára ẹni àwọn Àṣàkẹ́ tí ń rí kúrú náà yẹn. Ara ẹ̀ wọ́n ń yọ lice lára ẹ̀ online. Now, back to what then happened. So you people know the genesis of me and Bukky. The journey thus far. How we got to this stage. This is all I know about her. Olúkálùkù there. I stopped going to the Redeemed Church. I joined another parish. I joined another parish. I left them to it. And in that church, òun ló máa lọ lẹ́yìn tó máa lọ sọ ilé fún mọ́mí pí o. Kò mọ̀ pé mo máa ń gbọ́ èmi àwọn ọ̀rọ̀ tó what I know, if I spill it, clean máa dàrú ni wọ́n máa Bukky túlé ni ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Gbogbo ìjà tó ṣẹlẹ̀ nínú church yẹn, Bukky is one of the people. Bó ṣe ń lọ lábẹ́ tó ń ba ilé jẹ́ ló ń lọ tó ń gbé tẹ́lẹ̀ tó wá ń ba ilé tó ń gbé tẹ́lẹ̀ tó wá ń ba ilé. The day I knew pé Bukky èṣù ni, and I will say it here, was when the Redeemed Church members, those ones that their husband left them, like Mama Christian, if you see the way this girl was jubilating pé ayé èèyàn kan bàjẹ́, tó ń update online, tó tún wá bá mi ń jẹ́ ìsàdí ṣebí wọ́n tún ní wọ́n wá ní ni mo wò pé irú àwọn eléyìí, when people husband leaves you or marital turbulence, àwọn ọmọ èṣù, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé tó ń dunnú pé something bad happens to people. Bukky is that kind of person. Àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, mi ò mọ̀. I know her mother is dead. I don't know if her mother ló ti rí ìwà ẹ̀ àbí daddy ẹ̀. I don't know. Bukky ṣónú, kò ní love. Nǹkan tó bá ti ń rí jẹ ni. Like Obasanjo said, give her food. She will sing ringing tone to in your favor. Turn your back. She's not for anybody. I can say it anywhere. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. But it's Bukky's day today. It is Bukky's day today. Few days ago, behold, I saw an update from Asake. In fact, Asake Talk Show can say it. The last time I had communication with her behind camera was when I wanted to get my Ankara for burial. Kọ́lọ́n túbọ̀ máa fọ̀run kẹ́ daddy Alhaji, ìyẹn her dad. I think that was last year. That was the last time myself and Asake communicated inbox, as in on WhatsApp. We have not spoken this year on WhatsApp. It's not anything. You understand? I just saw an update.
My name there. I will read it on Asake Talk Show. I will read it on Asake Talk Show. Mind you, Asake has 3 kids for us. That's for Lanre. You understand? So that's why I call Ìyá àwọn ọmọ mi. In fact, many times that many things happen, I talk to Lanre as in, a máa máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. You understand? I talk to him. Ìgbà mi a máa jà. Tí n bá ti rí tó, so many things. Wá jẹ́ pé I always talk to Asake in the area of ìyá àwọn ọmọ because Lanre is from my hometown. Lanre lived in my mother's house. Lanre is very close to my older brother. Nígbà tí Lanre yìí ń struggle, ó gbénu lé màmá mi lọ́dọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n mi ní Pangrove onípan. That's how close. So Asake is, tó bá pé ó sì ń fẹ́ wa ni, she's my sister-in-law. Ó dẹ̀ bímọ fa. That's why I call her ìyá àwọn ọmọ mi. That's the reason tí mo ṣe ní, in-law mi ló kú. Mo láti ra àǹkárá yẹn. Last time tí mo bá Àṣàkẹ́ sọ̀rọ̀ ni. Àǹkárá kan tí mo rà, lace ni mo rà. Èyí tó wọ́n jù yẹn, to God be the glory. Ẹ mọ̀ pé àwa ló ní nǹkan. So mo lọ represent, mo ò lọ, but at least mo represent Lanre. Àbí? Lace ni mo rà. So, ibo ni mo bá, I now saw a tag from Asake with my name. Are you people getting me? Ibẹ̀ ni mo ti ringing tone Òòṣà pé, Òòṣà, what's up? Wetin dey ṣẹlẹ̀? Ẹ hold on, mò ń wá ní o. I'm trying to look for that update where Òòṣà, where my name is. Ibi tórúkọ mi wà gangan ni o. Ibẹ̀ nìkan, ibẹ̀ ni o. Where is that place, this thing now? Àṣàkẹ́ gan update ti pọ̀ jù. Ibo ni update ti pọ̀ jù f'Àṣàkẹ́. F'Àṣàkẹ́ tó bá ti ń bínú, ó kàn máa update lọ́ní. Mi ò rí ibi tí orúkọ mi wà o. Àṣàkẹ́ ṣá updated and my name was there. In fact, my name. Without that, I wouldn't. I mean, tí ẹ lílọ. Màá kàn máa wò nǹkan tó ń lọ. You understand? So when she updated and my name was there, Buki's name was there, Osha's name was there. So I think 8 hours later was when I saw it. Wetin dey happen? They said they don't bust. I don't see where Asake tagged me. If you people are no, you will see that tag, sha. She tagged me. She put Yeye Kudi courtroom. So I was there. So I then saw it at mo kà nǹkan tó ń ṣẹlẹ̀. In fact, Osha had gone before me to go and type. Èmi wá débẹ̀ bí 8 hours later. You know how after the update, and I said, Asake, what's happening? Get back to me, oh, in my, you know, sha get back to me in my WhatsApp. What don't happen? What's going on? I don't understand what's happening. But mo look go, I dey look. I won't know wetin dey happen because I can see that they are updating for Bukky. Who is this now? Hello? Network is bad. Who is this person calling? It's frozen. So I was thinking, I said, what happened? And instantly when I saw Bukky's name, mi ní parọ́, gbogbo brain mi kàn ní, àbí na rivalry fight, it's just my instinct, àbí kí ni mo fẹ́ pè? I just felt, because every time I look at Asake, I always say to myself, ìyàwó wa ni.
And there's obviously me knowing that Bukky had àti Lanre Tẹríba dóra wọn. So obviously I will be thinking in my head pé rival ni wọ́n. Do you understand? So when I saw this, oh, kò yé mi, ṣáà lúgọ, mò ń wò wọ́n pé àbí kọ́ ṣáà la máa já sí. What's happening? I wrote it online under that chat pé, "Àṣàkẹ́, kí ló ń ṣẹlẹ̀? I mean, what's happening?" Ó dẹ̀ dá mi lóhùn pé I shouldn't worry o, she will get in touch with me and everything like that. She didn't get in touch with me. Mo retí, mo remú, kò get back to me. I now went to meet Osha. Osha, wetin that Osha dey clearly state to me pé, oh no, pé kí n má worry, that she doesn't believe that Bukky ni busted yìí, pé òun sì ń bá Àṣàkẹ́ fà lọ́wọ́, òun ò tí ì rí àrídájú, but pé Bukky ọ̀rẹ́ òun ni. Osha stood for just to calm me down. Ah, mo ní Osha, èmi ni mo sọ fún Osha pé Osha, èmi ni mo introduce Bukky sí Lanre Tẹríba o. Ṣé ṣe pé because I wanted Osha to realize pé àbíjà orogún ni. And because I was thinking, kí ló happen? I don't get what is happening. So I wasn't mi tí ẹ mọ̀ pé ó ń bú mi lábẹ́ fake ID kan ni. Do you get it? So mo ní, "Osha, when you hear updates, let me know." Osha no get back. Nobody got back to me. Nobody spoke to me. Nobody messaged me. I just dey see updates. Ó kàn lọ ni, ó kàn lọ ni. Everybody just dey do update. I wasn't understanding what was happening. Meanwhile, Asake, na since last year I don talk to her. Me get it. I was clueless. I was not understanding what was happening. Kò tiẹ̀ yé mi. So I did chat yesterday night, did my own chat and everything. Me still mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So after the chat, because I left early from this chat, so I was saying that I'm feeling tired, that I need to go and rest. So I got on my phone. I then saw Asake update pé kó sọ nǹkan tó dájà lẹ̀ láàrin òun àti Yèyé Kudi, and I was shocked. Do you know why I was shocked? I was shocked because number one, mi ò bá Òòṣà sọ débi pé Òòṣà máa sọ fún Àṣàkẹ́. Even I'm thinking, níbo ni Àṣàkẹ́ ti gbọ́rọ̀? Are you getting me? That means Àṣàkẹ́ knows some people that I don't know. Because that story, mi ò bá àwọn tí mo bá sọ, wò, mi ò rò pé wọ́n tó six, seven. I talk about the story, but nobody knows what Bukky. Àwọn tí mo bá sọ̀rọ̀ yẹn, àwọn tó bá mi ṣe nígbà yẹn ni, just that circle and pastor and her husband. You understand? Who now told Àṣàkẹ́? Mi ò mọ̀. Àṣàkẹ́ ló wà. If she's here, she can come out. Kó má bò mí láṣìírí o. Kó má bò mí láṣìírí. Well, I owe Bukky no explanation though. I don't care about her. But I just owe myself the truth. So I looked at her, ah, níbo ni ọmọ yìí, ah, ọmọ Àṣàkẹ́ yìí, Interpol ni, ibo ló ti gbọ́rọ̀? Ah, at least if she hears about Lanre Teriba's own, I was the one that told Osha. You understand? But any other story, me even Osha go and not gist am. So I was thinking, ibo ló mi tiẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé èmi àti Bukky àmọ́ra àwọn àfáwọn tó ti mọ̀ ló máa máa wò wá. They are the ones that knows. I don't talk about her. I don't have anybody that knows her. Who is Bukky? Mi ò ròpin. Ọlọ́run á ṣe dáadáa if God chooses to. But who is she? Ta ló mọ̀ mọ́ mi? Ta ni bá máa sọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú? So Bukky then went under that post this morning, láàárọ̀ kùtù, when I woke up. I have to look for that particular one where Opchana has updated, Asake have now updated regarding Kilo Daja. I have to look for that one. Hopefully, I hope to find it. I hope to find that one because the one that Asake initially tagged me with that gave me the hint of Bukky is in trouble with them or they busted her. I don't know. Let me try and look for it. Because Asake, when she's upset, she updates randomly. So I hope to find it. See, this is one day ago. Yeah. So it reads, Bukola Law, come and tell us why you are not friends with Yeye Kudi anymore. I think it's Holosho, Ho with as in Ho. Holosho Omoale slept with Yeye Kudi's big brother behind her back and almost ruined his marriage. Bukky, your show go sweet tomorrow. Farabale, má pariwo. So to me, when I saw it, I felt, because I didn't see any Bukky commenting under it. So Mosha, I wonder who told, where did this story leak from? I didn't bother to ask Asake. I didn't message her. I don't. I mo ṣáà ń wò pé ibi kan ṣáà ní kángun-kàngun yìí máa kán sí. Let me see where this thing will land. What did Bukky really do gonna? Mo fẹ́ mọ̀. Àṣé, Mama Esabod have done a chat. They have said revealing what Bukky did. Me, I didn't know. Wallahi, mi ò mọ̀. Mo clueless. I was clueless. So this morning, waking up, to God be the glory, I just said, let me go back under that post. Mo bá rí i pé Bukky ti type síbẹ̀. Ẹ jẹ́ n ka nǹkan tó kọ fún yín. Ẹ jẹ́ kí n kà. Sherry, this is Bukky under that chat. Trust me, you don't want to involve this. Èmi ni Bukky ń bá wí o. You don't want to involve this lawyer in this matter. Leave her be. Ló bá ń rẹ́rìn. Wo ò bí ẹ sílùú òyìnbó. Wọ́n lè bu àgbà. Mi ò ń ṣẹgbẹ́ orí ẹ̀ nà Bukky. I'm not the type that asks for age because I know abroad is a leveler. A dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ tẹ bá yaṣa, wọ́n lè kọ́ yín kẹ́ má gbẹ̀kọ́. Kò sí anybody tẹ́ ẹ̀ lè rí fín. Hence when tí bá ti rí pé àṣà nìyín, máa ń tètè block ẹ off or kí n ta kété. I know pé wọ́n lè kọ́ ẹ, but mo mọ̀ pé ò gbẹ̀kọ́, èmi nìkan kọ́ ló ń ṣe sí. Mi ò ń ṣẹgbẹ́ ẹ ní gbogbo nǹkan láyé yìí. In everything ní ìgbésí ayé yìí, mi ò kí ń ṣẹgbẹ́ ẹ. Ló bá lọ kọ nǹkan síbẹ̀. You understand? I didn't see that yesterday, so I didn't talk. Because I was just saying, ah, let me know where Asake is going to. Ló bá ní, Meanwhile, Osha, I am breach. Osha mi mọ meaning gbogbo yẹn ọkàn mi. Ó sọ̀rọ̀ sarcastically. And I said, Adebukola Law, I responded to her. Who is your auntie lawyer? Who? I'm only waiting for Asake, ask Asake Show to tender me evidence that you are the one blogging me and my daughter under a fake ID. Bukky, I expect you not to see me finish, 'cause you know me better. No, no, go and sit down. Tani mate, I no be your alárìnfín in any way, and it is the gospel truth. Ó máa ń ní, you know there's in everything. Mi ò ń ṣalárìnfín Bukky. Mi kọjá àyè mi lọ́dọ̀ ẹ̀rí. Mo fìyà ayé ọjọ́ ọjà sílẹ̀. I dealt with her bí mo ṣe as I deal with others. If as she's blogging me under fake ID tó, if tí n bá ti rìnrìn tàtàmù nàtàmù ìdọ̀tí sí lọ́wọ́, àwọn eléyìí á ti fi búyàn, wá ti fi yakaya máa yàn. All these ones, all these Bukky are the kind of people that will make sure their friend or their, anybody they have, wá fẹ́ bayé ẹ̀ jẹ́ pé because all what they do, all what she's doing on under that fake ID, their aim is to destroy what God has built. Ẹ sọ fún mi, Kí la gbé, kí ni Bukky jù tó ń lọ sábẹ́ fake ID, tó ń that she's her, that is doing those terrible things towards me and my daughter? Why? Why? Ṣé mi ni mo bà ti Bukky jẹ́ ni? Ọmọ tá ti gbàgbé, tá ti go different way wa years ago, still nursing that much hatred. O dẹ̀ fẹ́ grow in life, o fẹ́ káyé ẹ̀ make sense. No, God can't be mocked. According to the work of our hand. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ń fún wa. Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Look at you, you just sold house. You're supposed to be enjoying. Ẹ ṣèkà fáwọn méjì tó kù. Nǹkan tó what five people are meant to eat, only three of you ate it. Where is the money? If you are doing well in life, you wouldn't have time to go under fake ID and be destroying people. Wallahi talai, you wouldn't have that time. But God have stolen your peace of mind. Torí ìkà tó dẹ̀ ń ṣe ni, inú ẹ̀ ò dá Bukky. Go and ask, lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, lọ kọ́kọ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ from àwọn ọmọ ìyá ẹ̀. Ìbàjẹ́ tó ti ṣe sínú ìdílé yín, ẹ̀ ogun tó ń ṣe kò jẹ́ fún ẹ. Go back to Christ. You are a wicked soul. I can tell you the truth. Go back under that fake ID kó ṣe máa bú mi lọ. Àánú ẹ ló ń ṣe mí. Ló jẹ́ kí n máa dàrú. Àwọn ológun ò ní, sorry, àwọn ológun ò ní sọ fún ẹ pé ẹni this person you are dealing with kò ń ṣe ọmọ lásán. Àánú ẹ ló ṣe mí, ló jẹ́ kí n máa bá ẹ dí wọn. Mo ń bá ẹ dàrò ni. Mo ń bá ẹ, I'm reasoning with you. Don't kill yourself. Má lọ jẹ́ kó, don't let my matter go and kill you. Orí tèmi gbé wá kì í ṣe irú orí tó rò. You can be doing it with your siblings, but èmi akọ̀dínú yọ. So I said, Bukky, I expect you not to see me finish because you know me better. Tani mate ẹ? I no be your alárìnfín in any way. Though I'm yet to speak to Asake on this your issue, but you know what she wrote here is true. Even though it was not my brother, but my cousin. Abi, why did I move away from you? Pastor David Samuel and his wife and your husband are aware now. Didn't we do meeting regarding it when you and your husband went to Esabod to keep blogging me and she told me about it? The story long. Abi kí ló fa nonsense. Tani anti-lawyer? Tani mate? I hear them calling you my friend. You were never my friend. I took you as an aburo. You drove and followed me out as one until you betrayed my trust, care. Anyway, let me not start. Jẹ́ kí o rí pé. I then said, Omowonuola, tender a proof that is Bukky doing the blogging. That is all I need. Thanks, I'm waiting. Mi ò kí ń jà ìjà ẹbí. That was all I wrote. Bukky then came and said, ha! Kudira, she ó larúkọ mọ́ mi lórí. Kudira Dọ́lápàdù Adówónlé. Ah! Welcome on board. I have been waiting for you. Please sit down. I am coming. Bó ṣe lọ update fún mi nìyẹn. Ìyẹn ni mo fẹ́ kà ń sìn. Update yẹn la fẹ́ analyse. I'm coming. Ẹ jẹ́ mú charger mi wá. Ah, ó dà kó oru ti mú mi. Hello, son. Who is there? Demola. Can you go and get the charger for me? Go and get the charger for me, please. Hurry! The charger. Demola is asleep. Hurry, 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 hurry. Ohun tó ń dè wá mú kinní yẹn bí by mi ò dẹ̀ realize. Tí fóònù yẹn bá lọ kú.
So we are going to go to the epistle she wrote regarding me. Can you leave that game? Ah, game yẹn. Ẹ má bínú. Go and get the charger. Hurry, hurry, good boy. Run, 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 run. Mommy, àti bínú. Game, game. Hey, sorry, you. Did you fall down? Sorry. I'm sorry. I'm sorry. Okay, mama. Okay, sorry. Ẹ má bínú. Sorry, sorry. That's okay. That's okay. That's okay. That's okay. That's okay. Pẹ̀lẹ́, go and play your game. Be a good boy, Amandi. Sorry, sorry. You ran too fast. Sorry, sorry. Sorry, sorry, sorry. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ọkọ mi, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Okay. So, I'm going to go to Bukky's page. Sorry. She tagged me on it. I don't even have to go to her page though, because maybe she has done some more updates. I have the screenshots. Don't worry. I don't have to go to her page. Sorry. Okay, thank you. Now, this is Bukky. I don't know if she's done some more updates. I can't be bothered. This is quite comprehensive. So she went on her page and said, you know, it's kind of unbelievable how someone within 5 minutes, so that put kọ epistle yẹn síbì kan ni. This is the reason why I believe whatever they said about Bukky pé òun ló wà lábẹ́ fake ID yẹn. Mo gbà. Then her terminology, you can't see anybody, you know, the way people in fracas that wickedly insults people, that is the way this girl types and writes. The way she types, like a wicked devil, like a G devil, be a shoe. Ah! And they said it. They said it pé kò ń ṣọmọ gidi. Mo regret. I'm always regretting náà, but mo dúpẹ́ pé ó bà ní kò bàjẹ́. Bí mo ti block gbogbo àwọn eléyìí dànù nínú ayé mi. Mo kéré with this kind of reasoning. Ẹ jọ̀ọ́, in everything I wrote, did you see me insult? Did you see me curse? No. The bitterness in her, mi ò rírú ẹ̀ rí. Ọlọ́run ló mọ ẹni tó ṣépè fún. Mi ò mọ why so much bitterness, why so much anger. Ṣé mi ni mo bà ayé Bukky jẹ́ ni? Am I the one? Even gan olóore ẹ̀ ni mo jẹ́. Olóore Bukky ni mo jẹ́ náà. If she agrees that God used me for her at one point or the other of her life, but torí ìranu ẹ̀ ni mo ṣe step away from her. And she says, ladies and gentlemen, the one feeding the bullies, the one, bó ṣe tag mi nìyẹn o, the one feeding the bullies misinformation about me has surfaced. Abi? She said I'm the one feeding the bullies. Who are the bullies? I want to believe Asake is one of them. The rest I don't know. Abi Bukky no, which obviously is to be stupid of me to say ọmọ kékeré àná ó ń bully me. Why?
Ó bitter ni. Bukky is bitter. Ara ń ta Bukky. Èmi dẹ̀ kọ́ mo bá ayé Bukky jẹ́. Kó lọ sí sàárè màmá ẹ̀ àbí bàbá ẹ̀, àbí kó lọ bá àwọn ọmọ ìyá ẹ̀ ibi tó ti wọ́n èpè fún. I don't know. She said, ladies and gentlemen, the one feeding the bullies, misinformation about me has surfaced. Kudirat Adunni Alowonle. Yes, you are the lawyer Isonu Oni courtroom or there on Facebook. That's the reason why I used my courtroom. Onílára ni ẹ, Bukky. If you have someone like me in your family, at least your older sister, that is well read, that works hard, that is not a drug addict, that has many things to show for the goodness of God upon her life. Ó yẹ kó máa fi irú mi tọrọ ni. But ìlara ò jẹ́. And that's why God can't bless you. You don't know, you people don't know that the reason why many of you are far from the blessings of God is because of how you treat the people that God have blessed, even just a little. You are so jealous. Didn't you try to do all these things that I am doing? You try to sell things now. O fail, o gba F9 ìbọn nínà. Didn't you try to do real talk too and be talking to and be doing chat? You couldn't carry smile now. It's because, and did you go to school? No. Tender me the certificate of which school, because I saw you abusing me that mo lọ sí law school, jẹ́ ká rí mú mi. Yes. Ah, ìyáláyà ẹ, ṣe ìyáláyà ẹ lọ ni? Ṣáwọn ẹ̀gbọ́n ẹ lọ? Ká tiẹ̀ sọ pé wọ́n ò lọ. Ṣáwọn ẹ̀gbọ́n ẹ lọ? Àwọn ẹ̀gbọ́n ẹ put together, ṣé wọ́n lọ? Nání náà nìna ni wọ́n á nílà ná nìna. It's what I have, I post with. Mo certificate èmi bí mo ṣe wà ẹ ti gbà. Àbí? Why can't you do it? Go and run it. If e easy, go run am. Abi no be me and you dey island here? When I was going, kí ni ìwọ ń ṣe? Ìwọ jókòó ti àgàràwú ni nà. Ṣé bó ń dóko ni? Àbí èmi ò rókó tí n fẹ́ dó? Ṣé bí mo rókó, mo fokó lẹ̀, mo lọ kàwé nà. Go and run it. Ara ló ń ta ẹ́. Go and build a courtroom. People have platform on social media. Go and run it. Ìsọnù kọ́, ìlara ni. And until you stop envy, you can't make it. You can't make it until you tell yourself, Father Lord, the spirit of witchcraft, ìlara tó wà nínú mi towards people, take it away. The only then, bóyá if God then chooses and wishes, á ṣínà fún ẹ. But with this envious spirit in you, you are far from progress. Ìlara ló ń ṣe ẹ́. Then she continued. She said, yes, you are the lawyer Isonu, oní courtroom or there on Facebook. You are too old for foolishness. Ẹ jọ̀ọ́, ṣé mo bú Bukky? Did you see me bú, did you see me abuse Bukky? Àbí kí la gbé? Kí ni Bukky jù? Did you see me abuse Bukky? No. She went to update for me. Ó gùn gan. If you had this talent to be able to sit down in the morning and write, you are supposed to do a CV for yourself and go and get a job. Lọ ṣiṣẹ́. If you can sit down and be writing this epistle, bẹ́ẹ̀ ṣe máa ń kọ́, ìwọ tó ń ṣe fracas, ìwọ Bukky, you're supposed to use this CV and go and get yourself a good, or go back to school, go and improve yourself. You are bitter. Inú ẹ dọ̀tí, you have witchcraft in you. Ó bínú.
Too old for foolishness. You thought you bullied me for over 4 years online. Ẹ jọ̀ọ́. For over 4 years online. Ẹ gbà mí. This is where I get to. How did I bully Bukky? Ẹ bá mi pè Bukky kẹ́ni pé kó wá sọ. Do any of you know if I know Bukky? At least most of you here online. Do you know if I know Bukky? Ẹ máa gbọ́ o. Meanwhile, Bukky ló wà lábẹ́ fake ID tó ṣèkà fún mi. Hence the reason she joined that group láti máa ṣèkà fún mi. You are actually exposing yourself. You are a witch. A red and black one at that. Àjẹ́. 4 years. That means pé 4 years yẹn, including what do they call a pandemic ló kà mọ́ o. Ni mò ń rí ti ìwọ rò, ìwọ Bukky, ìwọ tí mo ti gbàgbé ń pa ẹ, bóyá o wà láyé o, bóyá ọ̀tá ẹ kú o. Did I even conclude the sister story? I'm coming o. Ẹ má bínú. Ẹ jẹ́ n fi eléyìí lẹ̀. Then the sister came to meet me. And after I heard the whole story, sorry, I then told her, "Ah, sis, ẹ má bínú. Ọ̀rọ̀ Bukky mi ò fẹ́ sọ ń pa ẹ̀, mi ì dẹ̀ fẹ́ dá sí." When she came to tell me about bí wọ́n ṣe jí owó, tí wọ́n ṣe dáná owó jẹ, mo ní ṣe lò lórí ẹbí. She said they have. I said, "Baba Àsìkú, go and meet them. All this thing you explain to me, go and explain it to them. Maybe they will help you people see how they will get money from them." Wallahi, Bukky and the other, they didn't give the other two anything. Ṣìngbá mi padà bí wọ́n o, because she told me tí n bá fẹ́ mọ̀ òun á in interest bóun yìí kó fọ́ lójú àná káṣí yín. He say it's sometimes it's sad. Ọmọ ìyá Wùsà ìgbà yẹn mo mi ì dẹ̀ rí, mi ì mọ ibi tó wà, mi ì gbọ́. So in all that time I was bullying you, because you said you thought you bullied me for over 4 years online and I kept quiet for you because God didn't, small g ló kọ, kò lo God tá à ń lò before. God didn't free my spirit to abuse you, so you thought it would be business as usual. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, help me ask Bukky, where did I bully her? When and how? Do you people know me and Bukky together or anything? Where and how? Where? Online? We don't share common friends. I don't know who she knows. I don't know anybody that knows her. I don't even see people talking about her with me. Nothing. I have left Redeemed Church after, during pandemic ni mo ti fi Redeemed Church sílẹ̀. Before then gan, òun àtọkọ ẹ̀ wọ́n máa kó mú sókè báyìí, mi tí ẹ believe pé máa yẹn àti ẹ lè fira wọn sílẹ̀. Orí ìjà yìí ni mo ń gbọ́ pé mo àti máa yẹn ti fira wọn sílẹ̀. Ó poison máa yẹn, kò sí nǹkan tí ò sọ tán nípa mi, which who cares? Ẹni tó ní ìyá òun kò ṣoríire ni, ẹnu ẹ̀ ló wà yẹn. If you destroy others to gain a man or to be with somebody, you are the one who will lose, because you don't even know if someone like me would have been the one that would, if she's not the one that cheated the guy, yo, I don't know their story and I don't care. I don't want to know. I'm not interested in Bukky's life. Bóun kó já sí ṣáláńgá, bóun kó ṣoríire, àná káṣí bloody life ẹ̀ ni. I don't care. Some people, I believe they don't exist anymore. Mo máa ń black out ni. Mo máa da, I black you out. I don't even remember you. Bó ṣe wà yẹn, if not that they mention the name of her firstborn on me, rántí ẹni, I don't remember Bukky at all. That is how God have made me. When I say I'm not with you, I forget everything about you. I won't even remember your children's name. She then said, Dọlápọ̀, Kúdírà Dọlápọ̀, èmi ló larúkọ mọ́ lórí yẹn o. You won't get away with this. Ẹ jọ̀ọ́, with what? Bukky ló wà lábẹ́ ID yẹn. Because of this write-up, wàláì Bukky ni. Ó hate mi, ọ̀rọ̀ mi ń bí nínú, as she see me, orí ń fọ́, ẹ̀mí ẹ̀ fẹ́ jábọ́, ó fẹ́ kú. Because God knows I can't understand this anger. Bó ṣe rí mi báyìí, bóyá was she expecting me to say no, no, don't, I can't. Bukky, I can't tell, what's her name? Asake. I can never tell her Bukky can't do it because I know you can do it. I only wanted her to send me a proof. Torí mi ò gbọ́dọ̀ jàjà ẹ̀bi. You can do it. The witchcraft in you is more than devil's own. Oh, wicked. What you can do to your blood sister. Ìwọ tó máa ń ṣèkà fún àwọn ọmọ ìyá ẹ̀. Tó when you when only charity begins at home. When I can see how you deal with your sister, how what you say and what you've done. Bẹ́ẹ̀ ṣe hate ara yín, èmi kí who are me? Who are me? Ovuleria. Ta ni mí? Tip of iceberg ló ń ṣò mí yìí. Kò jọ mí lójú. Ẹ̀yin tẹ́ máa ń bá àwọn ìyá yín jẹ́, bá àwọn ọmọ ìyá yín jẹ́, ṣe gbogbo ẹ̀. Ẹ bá a ṣe fárata. Why will I be surprised? Why will I be surprised? She now said, when I met you over many days ago, you were hated a lot amongst the community. Who are the you people that hated me? Come out and name them. Bukola, come out and name the people that hated me. It's all of you that Ọlọ́run ò ṣe dáadáa fún. When you in the community. Ṣé ìwọ tó jẹ́ pé ìyá Raymond ó nù ẹ́ pé ó dó ọkọ òun? Ṣé ìwọ tó jẹ́ pé everybody in the community ni wọ́n mú ẹ as dókódókó? The people that hated me in the community, they are your sawawu, they are in your carcass. Ìlara ló ń ṣe yín. You people are the ones that did not like good look. I used to wear 18 karat gold. I still wear it. All my gold. I sold it, I wore it. And everything I wore, Swiss lace. What is the pains? I drove recent cars. I lived well and lived large. I worked for it. So, what is the hatred for? You are was hated in the community. Come out with your faces. Ẹ̀yin tẹ́ hate mi, àwọn ọ̀rẹ́ ẹ ni wọ, àwọn tẹ́ dìjọ́ rìn ni. Nǹkan tó dẹ̀ ń pa gbogbo yín nìyẹn. All the people you are talking about, which I don't know them. Ibo ni gbogbo yín wà lọ́jọ́ tèmi? Ayé yín ti bàjẹ́ pọ̀ ní parapọ̀, useless. The moment you hate people for no just reason, God will gang together with his angel to hate you too. Come out, name the people that hated me in the community. Ayé yín bàjẹ́ pọ̀ ni. Everything God did for me, God didn't do it for you people. Ìyẹn ló ń ṣe yín. Wọ́n ní ìjà lára kì í tọ́ bọ̀rọ̀, à ń jù wọ́n lọ kò ṣe wí lẹ́jọ́. Ẹnu ẹ láti gbọ́. I was hated in the community. The people that are my own, they are still for me. Ìwọ olè ọmọ oníjẹkújẹ yìí. Ṣebí jẹ́ ń bí jẹ lọ́hùn ni. Ṣebí bó ṣe máa wá ba ilé ìjẹ́ tó máa wá sọ fún mi pé it's from your mouth I hear everything. Nǹkan tí ó dẹ̀ ń fún ẹ jẹ ni. Ebi, ebi na. He say be now. You have poverty mindset. And it's surprising that they brought you abroad at a very young age. So your family said, why are you like this? Bólú ti rí ètekéte ṣekúṣẹyẹ Aṣenitán bánidárò. Where did you get it from? Why at your tender age, ọmọ ọdún mélòó ni ẹ́? Mélòó gangan lè ra ẹ́? Where have you reached in life? Kí ló tí ì rí láyé tínú ẹ̀ fi bàjẹ́ báyìí, tó fi wicked báyìí? So she went on and said, when I met you over many days ago, you were hated a lot among the community. Tell me the reason and bring out the people. I wish to know the people that hated me. I will defend you and try to make people see your good side. Are you a mumu? Or Daniela? How can you be the one defending me to make people see my good side? Tèmi ń ta gold fáwọn èèyàn. Tèmi ń taṣọ fáwọn èèyàn. Àbí Bukky? Abo, are you making yourself? Who cares about the Nigerian community in Ireland? Birds of the same. Yes, ma. Mama Isabel, ẹ má má dá mọ́ ìlú, ó tiẹ̀ ń parọ́ ni. Ó add salt and pepper. Bukky náà fẹ́ ṣe bí I don't know, I'm here to save the world. Bukky. Bukky tó yẹ pé everybody máa ń gbọ́kàn wọn sá fún. If people see you with Bukky, they always think you are stupid to bring Bukky into your home, knowing fully well you have a husband. I didn't know. It was until later. Ni mo gbọ́, mo ní, ah, mi mọ̀. Mi mọ̀. Bukky, irọ́ ló ń pa. Is anywhere they give Bukky food? Bóyá ó lọ síbì kan, wọ́n ń ṣe party ń bẹ̀, wọ́n ti bóúnjẹ fún, wọ́n ti, ó torí ó máa ń ṣe take away in party. A máa sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. You know some people, when they see food, òróúnjẹ sọ̀tẹ̀ ní sọ̀tọ̀ lásìlẹ̀. That's it. Irọ́ ló ń pa. And if there are people that truly would hate really, is because ayé wọn ti bàjẹ́ bíi ti Bukky náà ni. They are best of the same for Bukky, Madam Takeaway ni. Go and leave what exactly Obasanjo said about Fani Kayode. Bukky nìyẹn in terms of oúnjẹ. Bó ṣe wà yẹn, ó máa ń fi àwọn ọmọ ẹ̀ ṣe fine bara dísẹ́mbàrà ní tó bá ti dé party. Ṣé bí àbúrò mi ni, àbúrò mi ni now láyé ìgbà yẹn. Bukky, poverty mindset ó ti bá, ó ti destroy life ẹ̀. Gbogbo nǹkan tó ń sọ yẹn is just manipulation, reverse psychology ni. Àwọn tó máa hate mi máa wà ní tòótọ́, but àwọn èèyàn Bukky ní tó jẹ́ pé they are all this, ayé gbogbo wọn ti bàjẹ́ pọ̀ nsìn. Wọn ò dé like ara wọn o. Bukky máa wá ń bà wọ́n jẹ́ o. Olórí burúkú ni gbogbo wọn pọ̀ o. Parapọ̀ useless people ni wọ́n. Ẹni kó pè wọ́n jáde. Just Bukky, please just say, hey, lágbájá tàmẹ̀dù làkúrègbé, did you hate Kudi? Let me see them. Ẹ jẹ́ àmọ̀ wọ́n. At least they, you know, I don't know them. You talk to them. And how can you be the one begging people to like me when èmi ṣọ́ọ̀pù mi ni wọ́n ti wá ń ra oúnjẹ tí wọ́n ń jẹ? Àbí you dey whine me? Ṣọ́ọ̀pù mi ni wọ́n ń ra gold, wọ́n ń ra lace. Lọ́wọ́ mi ni wọ́n ti ń ra nǹkan. Àbí na through you I meet them? And so you are the one begging them for me ni. You gan, you know, you ò lè ra gold na. Panda ló máa ń rà na. It's good kan mo tà á. After tí recession ti ń dé, mo láti ta ṣòdàmù fún àwọn low budget. Ah, ah. Kí ló fa that kind of talk? You know when you are lying on people, you know, it's too much. You know that compound word, she was the one, she said, I will defend you and try to make people see your good side. Which good side? Do I have any good side? Do I have any good side? Who am I trying to impress? You. Àbí àwọn sàwáwù ẹ. Ẹ̀yin ṣá. Who are you people? Ẹ̀yin, your sàwáwù Bukky, who are they? Ta ni wọ́? Ìwọ máa ń tẹ̀lé mi jáde ni now. They don't like me. If they don't invite me out, you don't know, nobody invites you out. Ta ló mọ̀ ẹ́, Bukky? It's true me, you go for parties. Ó dẹ̀ máa gbé plastic, ó máa lọ bu oúnjẹ wọn ni tó máa fi ṣe take away. Oúnjẹ tó máa jẹ for the next one tí party mi máa fi dé. Bukky, lẹ́nu ẹ̀. Àbí?
Bukky lẹ́nu ẹ̀. Ah ah. Bukky lẹ́nu ẹ̀. How can? How can? You will follow me out. You will drive me. I will fuel your car. Know where I'm going to. Bukky will drive me there. Ń sọ pé àwọn èèyàn hate àwọn wo? When me, I never in my life told you people hate you. Can anybody leave their husband with you? Can anybody even leave their son with you? Say it to the world and say the truth. Let Satan gan kó tijú, kó wà ashamed pé, man, this time I goofed. I will defend you and try to make people see your good side. That's what happened. That you people are jealous. You are intimidated by the blessing that you can see on me. That's all. A foolish gone. That's a mini book in Bawi. A foolish gone to think I would come under fake profile to abuse your children. Which children? He's my child. You used to tag me with liar before it became, you used to tag me. Another fake, that folly folly that you used on Asake's page, you have used it to abuse me before. And it is you, Bukky. There are others, the other people. I always will say, there are some of you under that fake ID that are people that have personal vendetta. Ẹ kàn máa lọ sábẹ́ àwọn èèyàn, àwọn pages, ẹ wá lọ máa ṣèkà fún ẹni yẹn. Ẹ lọ máa ṣèkà because the personal hatred is more than the blogging. Kí la gbé, kí lẹ jù? You are the one. I can go deeper. You know your daughter, how she kept my daughter miserable. They were in the same class. Jasmine. Jasmine just begged my daughter just last year. What was it? I don't involve kids in anything. I'm that kind of person. Mi ń fọmọ ṣeré. Ẹ̀yin ìwọ ló ń fáwọn ọmọ ẹ̀ ta kite now. Ìwọ ló ń fáwọn ọmọ ẹ̀ ta kite. Abiyamọ tòótọ́ á wá gbà kí gbogbo òṣì máa ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Kò ní sọ pé no, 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 this is too far. You don't care. Òun gbé àwọn ọmọ ẹ̀ jáde, òun type gbó ẹni tí ó ti ń mu gbó, òun type ẹ beautiful, òun gbé àwọn ọmọ ara yín ṣépè. Ìwọ ló care. You are this, you are, in fact, to you, to be sincere with you, oh stupid. O rò pé òyìnbó ló ń sọ. You people think it's English ló ń sọ. You don't care. You don't care. You are there, your kids. Òun bá wọn ṣe blogging ọ̀rọ̀ ọlọ́mọdé and you are there. Òun type, òun ṣe kinní. Tó ìwà tó ní ló máa fi kọ́ àwọn ọmọ. Gossiping, gossiping, chu. I don't involve kids in many things because really and truly, those kids have got their life. Whatever a parent or a mother or father does, we shouldn't transfer it on. But ìwọ ò ní sense, o senseless, ó gbé àwọn ọmọ ọlọ́mọ, ò kíá. Ṣàbíamọ nìwọ ṣá? Ṣàbíamọ nìwọ ṣá? Ọlọ́run jọ̀ọ́ o, mo dúpẹ́ tèmi o, má jẹ́ kí n láwọn àbúrò òṣì o. Ń tàka òṣì dànù, ń tàka àbúrò òṣì dànù. So she continued by saying, oh, foolish, a foolish gan to think I would come under fake ID to abuse your children. Dolapo, you have always been a snake. You know, they always call me snake. Every time. Àwọn fake ID kan, I always wonder, why do they call me snake? Why do exactly nǹkan tí ẹni yìí ń kọ Bukky ni. Gbogbo àwọn ID tó máa ń pè mí snake tó Bukky ni, Bukky ni. Kí ni Bukky ṣe ń pè mí ní snake? Ẹ sọ fún mi o. Òun ni. She typed and mo dẹ̀ ń get gbogbo vibes tí fake ID máa fi ń bú mi. You bullied me and made life a living hell for me in the church. Ẹ máa wo onírọ́. Níbo? Come out and say it where? When you and your husband ẹ fi ojú Agége bread lẹ fi wọnú church. After I saw you for a long time, ẹ dẹ̀ padà sí church. Kí ni business èmi àti tiyín?
Ṣé bẹ́ ṣe dé kí n wá máa ní, "Ah, welcome o"? What's my own business? Odó uncle mi na. So kí n wá máa welcome adulterer? I should welcome an adulterer? What's my own business with you? Àbí what's my own? Mi ì bọ́ ẹ, mi ì bá ẹ sọ̀rọ̀, mò ń wò ó bá kí mi déédéé pé ò kí mi àná ń káṣí mi ì bloody care. I never cared. Tó bá kí mi, good. When you don't greet me, I don't care. Ìgbà mi ò ń kí mi, mò ń dáhùn. Ìgbà mi tó bá kí mi, who cares? Ta ni yín tí ń fẹ́ máa bother? You then said that Dolapo, you always been a snake. You bullied me. Ẹ sọ fún kí ni reason tí mo fi jẹ́ ṣe because I didn't allow you sleep with my husband, I say with my husband, with my uncle continuously, àbí what is the reason for the snake now? This is exactly the abuse you have always. Wá ní two face ní mí, wá ní hypocrite. Man, I'm thinking, why? When I'm not doing with you, I'm not doing with you. I don't hide it. I don't still till come and do with one person and be doing as if I'm not doing with you. Ẹ̀yin lẹ ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò ní time for bullshit. Ẹni tí mo bá ń bá ṣe gbogbo èèyàn màmá, ẹni tí n bá bá ṣe, I block you off. I block you off. Where is snake in my life? Ìwọ gógó ni green snake under the green grass. Because tó bá lọ jẹ́ ń bí, wàá sọ ti tọ̀hún fún bí. Tó bá ti lọ jẹ́ ń bẹ̀, wàá sọ tọ̀hún fún bí. Oh, loyal to anybody. I can say it anywhere. Oh, loyal. She still abhors the bitterness of the removal of your uncle's John. Hey, but my uncle is married. I needed to save his marriage, even though I don't think my uncle can fall in love to that extent. You understand? But I just felt because they told me that the wife, woman here, oh my, oh, prayer, if you, I heard she prays against strange women. Tí Bukky bá tiẹ̀ fẹ́ kó ṣe kó kú dànù, kí ló kàn èmi? Ọlọ́run dáríjì mi. Why would that be through me? Why would it be through me? You understand? I become an accomplice in such situation. You understand? So I need to be careful. And she was a choir mistress. How can you be a choir mistress and still be benching another person's husband? Because bóyá ibẹ̀ ṣe fẹ́ kí n sọ nìyẹn kó lè yé yín. That was my pains. That was why I said no to my uncle and called Nigeria that ẹ pariwo lè lé uncle mi lórí. In fact, it was my uncle we all shouted at. And I told him, "You are disgracing me in the neighborhood. It is nasty. How can you?" Ọmọ kékeré lọmọ yìí náà tó máa ń gbé mi kiri. Ẹ ṣe máa lọ yọ kó ti ọ̀rọ̀ ọmọ báyìí. Mi ti ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní kinní. Mo kàn ní no, mommy and his own mom too. Alájà, tẹ́ ẹ bá sọ fún uncle, wàláì mo máa lọ sọ fún pastor, mo máa scatter everything. Mo dẹ̀ máa pè ìyàwó wọn. Mo sọ bẹ́ẹ̀. Ah, hey. She was choir mistress. So màá wá máa gbà tó bá tiẹ̀ fẹ́ para ẹ̀ tó jẹ́ pé kò kí ẹ̀. That's why I always say, I say all those church rubbish, I don't believe all those bullshit because I've been there. It doesn't matter. Let me continue. Dolapo, you have always been a snake. You bullied me and made life a living hell for me in the church and online. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, those of you that have known me online, how? I simply blocked her off my page. I blocked her. How do they make people's life miserable online? She should come and tell you people and send out a proof. How? When people block you off their page, is that miserable online? Where is that miserable online? Do I talk about you? And if anything comes up about adultery, I always give this illustration of my uncle. Never mentioned her name. Never. Never mentioned her name. Never. I remember you told us about someone who was close to you, who slept with your uncle, and you raised an alarm when you found out. Is it? Yes, it is Buki Tobiloba. Thank you. There's no time that story, when I talk about adultery, I don't mention it. You understand? Because I always say, this is me. You like me that way, we roll. You don't like me that way, psh, capish, go. That is me. And that's what I stand for.
So kò sí green snake kọ́kọ́, kò sí snake ní anything. Kò sí snake kankan lẹ́nìtìn. Ó fẹ́ kémi máa kí máa gbẹ̀yìn bẹ́bọ jẹ́, kí máa ba ayé ẹlòmíì jẹ́. And I come online or I'm a Sunday school teacher o. Òun náà choir mistress ni o. What are we preaching? Ẹ jẹ́ á sòótọ́. What are we preaching to ourselves? So she went on and said, I was anxious and depressed. Ẹ gbà mí. In what way? She often on manipulation ni o, blackmailing ni o. How can you tell me you are anxious and depressed over what? Àbí èmi ló yẹ kí n wà anxious and depressed when Mama was blogging me, when she and her husband went that they should continue with me and leave the church out of it? Who should be anxious? Every Sunday that time, people look forward to Mama Esabod's blogging. Ìtorí àwọn people yìí ni o. I chop am alone ni o. Wọ́n fi mí lẹ̀, they threw me under the bus. Can I shock you people? Do you know because Mama Esabod was blogging me, they lied to me in Redeemed Church. They didn't know. They took me off the roster for teaching. Wàláì, tí n bá ní ó, tí n bá ṣépè fún yín, á mú yín ni. Ẹ jẹ́ kí n control emotions mi. Well, by the time they realized that mo ti ká, you understand? Pastor sáré, ó wá bẹ̀ mí. Pastor David, ó wá bẹ̀ mí. They removed me from roster. They said the general overseer, àbí kí ni orúkọ máà ní pupa yẹn, Pastor Oke. Pastor Oke told them to remove me because Mama was blogging me. Meanwhile, it was the church, the head of department of the teaching department, ọkọ ẹ̀ ló gbé mi lọ bá màmá pé èmi ni mò ń pimp ìyàwó òun àti Bukky ẹlẹ́nu ẹlẹ́nu ajúwèlé, èmi mò ń pimp wọn fún àwọn politicians. They removed me as a teacher. They removed me off roster. And the head of department, ọkọ ẹ̀ ló kó mi sí trouble yẹn lọ́dọ̀ Mama Esabod. She didn't stand for me. Bukky and her husband also will throw me under the bus. Who should be depressed? Who should be depressed? It's not pé èmi ni mo ṣe Mama Esabod. It was these people. Àwọn ni ọkọ ẹ̀ ló bínú pé when he's having problem, he was having problem with his wife. Me, I stood by her. She was the head of department, but I stood by her. My husband was angry. Why are you using your hair? Why are you, wọ́n ló ṣe ń ṣe tough head, tough head? I was the one saying, no, I'm going to stand by her. Ọkọ wa wò pé this one. So because the husband wanted her to be alone, kóun destroy her, because it was that man that brought her abroad. So Mama Esabod left pastor, left everybody. Me that was stubborn, continued doing. Òun wá ń sọ pé òun lòun stubborn, òun lòun depressed. Who should be depressed? Isn't it me? I emaciated now. Mo kú ọkàn ni now. I was like, ọmọ onírọ́ òṣì yìí. Ọmọ onírọ́ òṣì yìí. Mo kú ọkàn now. Mo jò now. Mo kú egungun. I will go and look for my pictures for you people. Mo tírí, mo gbẹ mọ́ ìrònú yẹn pọ̀. I was the one that I should be bitter. As I was saying, she said, I was anxious and depressed, and I was actually pregnant there for my 8-year-old. You are a liar, Bukky. I don't know if which one is 8-year-old. I wasn't in your life when you were pregnant. Maybe the 8-year-old one, I don't know. Maybe it's the one for this Agara woman. Was I in your life? The last time I saw you was when you came to the shop and you told me about my uncle, and I probably my uncle called you and said, why did you go and... Okay, what's to call in? Yeah, please go ahead, Mama Esabod. Go ahead.
Mama Esabod, go ahead. Give Mama Esabod the number. Court clerk. Give Mama Esabod the number because the thing is so long. Court clerk, give Mama Esabod the number. Thank you, Vivian. Thank you. God bless you, my darling, for the star. God bless you, darling Vivian. Thank you. Give Mama Esabod the number. Let her call him, please. Ah, èmi ló yẹ kí n máa sọ pé mo wà depressed tí mo kó egungun. Mi ò sọ yẹn. Ìwọ tó yẹ pé o ti lọ bọ́kùnrin mi again. O ti marry, o ti bímọ àbí o ti bẹ̀ sí lóyún. You came back with pregnancy àbí with ọmọ back to the church now. Òṣàlélẹ̀ yìí, ṣé ìwọ ni Mama Esabod ni?
Ah, èmi ò kí ń pẹ́ sùn. Ẹ wò, ẹ gbé mi sí speaker nù.
Ó wà ń speaker.
I greet everyone. I'm going to speak English for the benefit of those people that don't understand Yoruba. I'm not going to speak Yoruba, and I will be quick because Mama will call in very soon.
Okay.
Now, Buki, I called Buki yesterday. She attacked me. I was trying to be civil. Buki went on a rampage. I told you this will go far, beyond your imagination. I didn't intend on fighting Buki. As I speak with you today, this evening, Yeye Kudi, I don't still have any malicious evil mind towards Buki. But the truth remains that despite me arguing with Wonuola, I felt in my heart that it is not possible because I've known Buki for almost 20 years. I would never in my wildest imagination thought that Buki will conceive so much evil towards me or any other person. If in fact, like I said, I still have my doubts. And if in fact she was indeed the one blogging, ojú gbà mí tì fún ẹ, Buki. It is a big shame. You know you have such a terrible, terrible story. I even thought I have gist about her. Eléyìí tí n tún gbọ́ lálẹ́ yìí, sorry, I said I would stick to English.
English, yeah.
Ah, the thing shocked me, gbing, gbing, gbing. Bukky, ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí. This I have to say in Yoruba. Kò sẹ́dá tó mọ̀ parí ẹ̀. I called you not to fight you. You were calling Osha, Osha. I said it's one Osha. Omaye called, that's the abusive word they used towards my name. And you are denying, you're screaming, shouting. I was very, very polite and civil. On a normal day, I have a very short fuse. I will go crazy. I was very polite to this girl, only for her to go from 0 to 100. Now, unexpectedly, the same thing she attacked you in comment section. Why are you attacking? This is where my own problem lies. Why did she launch an attack? If you know you are not this person, speak your stand by it. Let it be. I spoke with her the day before yesterday. We even laughed and giggled.
Hey.
Only for me to now see the update that she was doing, saying Osha, calling me like a hoe or something like that. You are in denial. You're talking to Wonu. Why don't you? Does Wonu not have a name? Does she not have a nickname? Why are you saying Osha? Because this is the word. When she now wanted to do update for me, she now did the Osha. So definitely she was referring to me. I didn't call you to bully you. I did not call you. As a matter of fact, Yeye Kudi, you bear my witness today. When you were sending me message, what did I send you as a message?
You said no, you said that you don't believe. I've mentioned it. I said you said you don't think no, you don't know pé láíláí pé Bukky ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. That was what you said.
Ẹ ṣé, mo dúpẹ́.
Uh-uh. You said it.
I was just telling her.
I've mentioned that in passing by.
I was still standing firm that I could not, I cannot believe that she, Bukky ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. She cannot do it.
Yeah, you said so, really. That you are still trying, you are going to call Wonu and confirm it.
Only for her to start attacking me.
Like, no. That you don't, you have your doubts so much.
God bless you. Which gave me every reason to now believe that even if she's not the said person, she is under a fake profile doing evil, and it was a guilty conscience that she's
Ah, Osha. Oh, tí ka, oh, tí jẹ́ kí if you read what that girl wrote, go and read what she has been typing under fake ID. Is Bukky. Bukky tí ń bú mi tipẹ́tipẹ́, Ọlọ́run tó fẹ́ mu. Ah ah.
tipẹ́tipẹ́ ló ti ń ṣèkà. Ọlọ́run tó nípa àṣírí ẹ̀ máa tú ló fi kó sọ́wọ́ wọnú.
Bukky. Bẹ́ẹ̀ ni, Wọnú ló discover Bukky.
Up until yesterday morning, up until yesterday morning tó ṣe update yẹn, up until the time tí mo ṣe pé I had my reservations and I told Wonu that I don't want to believe that Bukky can do that. I don't want to believe.
Ah, Bukky hate mi gan ni. Mi ì mọ nǹkan tí mo ṣe fún un.
Èmi àti Wonu almost jà níjẹta lórí ọ̀rọ̀ Bukky.
Ìlara máma lára ẹ̀gbọ́n ẹ̀.
So it just lesson kan ló kọ́ mi ń pé you should only learn to trust yourself.
Exactly. True.
Don't ever, because the next person that you think that you can even take a bullet for will be the person doing you under G.
True. Bukky can do it o, èmi ò ní parọ́ torí Bukky ọ̀rọ̀ oúnjẹ àtowó kò sí, ó lè ta gbogbo.
And that is the only thing I've learned. Ọ̀rọ̀ ẹ̀ yìí ni ò dẹ̀ die.
Ah.
I met Bukky long ago. She is not my friend. She is not someone I will call on the phone and be gisting. She did an update for me. I will address it on my chat, but for the benefit of the people that might not see it, that will be on this chat tonight. She made a point talking about my ex, Femi. Bukky found out that I and Femi even dated after we had broken up. We were in the middle of breaking up at least. She was the one that now told me Femi was dating one woman in Balbriggan. That was the genesis of my fight with my ex that I said, Laje, I'm not going to settle this. Bukky ló gbé gist yẹn wá fún mi.
Ah, iṣẹ́ Bukky nìyẹn, túlétúlé ni.
Túlé túlé ni Bukky.
Ah, Bukky.
Bukky now said in her post, I want to correct her assertions on her post. Bukky, mi ò bẹ́ẹ̀ ṣe, mo ti mọ̀ ẹ́ lẹ́gbà tí mo wà ní college. Through àwọn twins ni mo ṣe mọ̀ ẹ́ àti Jọkẹ́. I was never your friend. We shared a mutual friend. A kì í ṣe ọlọ́rọ̀ party láti máa ń pàdé tá a bá pàdé ní party. Ó ti ń bá pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn twins. Now, Bukky now made that statement, making it seem as though before I met Femi, she was the one there. She told me Femi was not married. Femi was married. I went to, no, Bukky. Learn to be saying the truth for once. I gisted you what I was going through. At some point, you now said it was dating this, dating that. You were the one that told me. Did I ask you a question before you started saying tó bá yá wọn lòun bá Fẹ́mi sùn?
Náà dáríjì mí. Dà pé màmá lélẹ̀.
Ó ṣe àbó ṣe? I later found out.
Dà pé màmá ló ń pè.
Ó ló ṣe ní ọmọ yìí. So I'm going to be quick, like I said, because the rest I will leave it for my own chat. Bukky, in your life, ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń mọ̀, èèyàn mọ ibi tó máa ń parí dé. So you don't start what you cannot finish. Ó ti jẹ́ tán báyìí, ó ti jó ẹ lọ́wọ́. Láwọ́ ẹ̀ kó fomi lò. Ìwọ ni o, ìwọ kọ́ o, ò bá ṣe kà, ìkẹ́ ògbéyàn dẹ́nì kankan débì kankan, kò pààyàn lára, everybody dey.
Okay.
So títí ẹ dé bá ènìyàn, ó ti dé bólúgbọ̀n ẹ̀ jẹ́ sí parí. Olóbò 10 terabytes, ó dàbọ̀ yẹyẹ.
Ó dàbọ̀, my darling. Ó dà pé màmá nìyẹn, jẹ́ kí n pè wọ́n. Dà pé okay. Let me call her back because she has called. Hello, ma.
Yeye Kudi, veteran speakers, veteran blogger. How are you?
Ma, a dúpẹ́ ma, ẹ pẹ̀lẹ́ ma.
Ọmọ Aries.
Àwa ni.
Ó ṣe nǹkan kan.
Yes ma.
Tó bá ń lára rẹ, olórí làdọ̀, ó di dandan kan lára rẹ.
Yes ma.
Ṣé o tiẹ̀ rí omi ṣe ọ̀rọ̀ bí Ìbàdàn? Ó ní gbogbo èèyàn hate ẹ, ẹ jọ ṣé gbogbo èèyàn ló like o?
Mi ò mọ̀ fún o.
This life is vice versa, negative and positive. Ṣé gbogbo èèyàn ló like òun? Ṣé òun gùn lọ́tà?
No ma. Bẹ́ẹ̀ ni ma.
Ẹni gbogbo W wọ́n ń yà fún ẹ. Ẹ because ẹ ò ní nǹkan tó fẹ́ offer wọn náà, àwọn náà dẹ̀ ní nǹkan tó fẹ́ offer ẹ.
Yes ma. Bẹ́ẹ̀ ni ma.
So gbogbo àmọ́jáde àwọn èsì yẹn fúnra mi, they all hate her in Dublin, kò ṣe nǹkan kan. Ṣé òun yá lé gbé nàbó ìyá mọ́tò wò?
Ah, oh ma, àbí ma.
And then mind you, Bukky, àwọn èèyàn máa ń hate true sayer, kì í ṣe olóòórùn bíi tiẹ̀. Bukky, tó rántí pé ìwà tí ọkọ ẹ wá bá mi lórí ọ̀rọ̀ Kudi. We met. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ fi ọkọ ẹ tó ń sọ ẹkún pé Kudi fẹ́ dalé ẹ̀rú tó gbéṣẹ́ Kudi wá. Torí ẹ̀gbọ́n ẹ̀ tó ń sọ yẹn, Kudi ò ti gbàgbé ni. Ṣé pé mo ṣe ṣòkùn ẹ̀gbọ́n ẹ̀ tó pé àpé gómìnà ló pè ń gbà yẹn àbí bí gọ́vnà ló pè ní ọkú ẹ̀ tó fẹ́ fẹ́.
Wọn ò ṣe gómìnà, wọ́n kàn lówó ni.
Tó ní pé ẹ̀gbọ́n yẹn ti propose fóun pé ó lọ sọ́ọ̀pù òun, òun ò fẹ́ kó jẹ́ kóun fẹ́.
Ah, irọ́ mà ní, married man ni wọ́n.
Àṣẹ ṣòyẹn yẹn náà ń gbà yẹn tá a fi bú ẹ̀.
Ah, èmi ò mọ̀, èmi ò kí ń fẹ́ gbọ́.
Wípé ẹ̀gbọ́n yẹn ló yẹ kóun fẹ́ pé ó rí òun ní ṣọ́ọ̀bù ẹ̀ ní Nice lọ́dún náà.
Ah, hey.
Ẹ̀ ṣé o wá rí màá tó wà tó ó lẹ́kún ní ọmọ kan wò pé ọmọ kékeré ìyá ọmọ ní jí ọ̀. Mo fáyẹ̀ àjàjà nígbà tó sọ gbogbo nǹkan tó ṣe pẹ̀lú Redeem Pastor ní Nice. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ọ̀rọ̀ Dublin lélẹ́yìí kò kàn yín pé ẹ̀yin tẹ́ sọ pé kí ló kàn wá, kí ló kàn wá, àwa tó kàn là ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbé gbogbo campus àwọn tó ṣe òòṣà Irish ni, èmi Irish, ẹ Bukky ẹ̀yìn náà Irish, ewèrè Kudi náà Irish.
Bẹ́ẹ̀. Irish.
Ó ṣe wá jẹ́ pé tó bá tẹ̀ wá ń blog ẹ gbẹ̀ngà, ṣé kò rántí jọ́ tẹ̀mí dúró fún kílé tó ń blog mi àtàwọn ọmọ mi lójoojúmọ́?
Mi ò understand.
Òun pe Tina ní aṣẹ́wó, jọba mi name boyfriend Tina mélòó tó bá mọ̀.
Mi ò mọ̀ kankan.
Tí wàá Tina jẹ́ bí ọ̀rẹ́ àbí Tina ń bá yín rìnrìn kùnrin?
Mo no. Bukky is just ó kọ̀ ó dà pé hatred yẹn mi ò mọ ibi tó ti ń rí. Ó ní sọ́mọ ìyá ẹ̀ náà. So kí lẹ wá fẹ́ ṣe sí mà?
Ó máa ní tiẹ̀ ó morúkọ tí mo fún ẹ́ Dublin gbà yẹn ní Kudi ṣáínṣáín.
Ẹ
Mo máa kó gbogbo gold, charms and bracelet.
bẹ́ẹ̀ ni mà.
Gbogbo ẹ̀ máa di wini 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 wini.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ̀ mú ọmọ yẹn gẹ́gẹ́ bí àbúrò ẹ̀ pẹ̀lú àwọn girls tẹ́jọ́ ń rìn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo but that was what I did, ma. That was what
Ọmọ mi máa ń di kiss mo rí tó ti ń fẹ́ mú ẹ mọ́, má bàa wọn dá sí o.
no ah.
Comfort ní àbúrò ọmọ mi ti ń gbé ládùúgbò mi, mo sì rí ẹ ní last week. Má bọ ọmọ ìdá sí i torí mi ì fẹ́ kó drag ẹ.
Ah.
Tí wàá tó Kudi bá ní kinní kò ní nǹkan kan ṣe pẹ̀lú tó wà nílẹ̀ ìjọ. Kọjú mọ́ ọjà ẹ ní kó má pe orúkọ ẹ mọ́ ń tag ẹ.
Ah.
Mandy Kiss má bàa dá sí i.
Ah, because ó sọ pé mo bully Mandiki, mo bully Àṣàbí, mo wá ní ah, ibo ni mo ti bully wọn, cause ah, mi tí ka débẹ̀ ni.
Ṣèbí ọ̀rẹ́ òde ṣe bọ́jà báwọn ọ̀rẹ́ ní gbogbo àwọn tó yẹn ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gbogbo wọn ni mò ń bá ṣe gbà tọ́rọ̀ wa ọ̀dẹ̀ wọ̀ mọ́, kò dẹ̀ sí pé ìjà kankan, mo kàn dẹ̀ ta kété mò ń wò. Bukky gan-an náà ó mọ̀, ó wà lára nǹkan tí mo ṣe ta kété sí everybody.
Ìdí kò yẹ ní pé gbogbo àwọn tèmi náà bá ṣe kí n tó di blogger, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ò lè stand ẹ̀ pé kó má bàa rí àwọn pẹ̀lú wọn, ọ̀pọ̀lọpọ̀ yẹra.
Ah,
Àwọn ọ̀dẹ̀ bí wàá lẹ́ẹ̀kan náà pé kájọ máa ṣọ̀rẹ́ for life.
exactly.
Ah, Bukky, ayé a má bàjẹ́ sí mi lọ́wọ́ o.
Ah. Ṣé mọ̀ pé màmá ń sọ pé Bukky,
Ajajajaja. Ó sì rí mi ní ọdún yìí tó fi orókún méjèèjì pín mi.
mo sọ pé òun lọ, àwọn ló wá bá yín ẹjọ́ máa ìjẹ́ mo ever wá bá yín pé kẹ̀ṣẹ́ after ìgbà yẹn gan ta sọ̀rọ̀.
Àṣé wo ló mọ̀ ọ̀rọ̀ láàrin àwọn Harry? Ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí.
Ah, mi ò ṣe rí pé kí n lọ bá wọn pé kí n wá ní ẹ ṣe padà fún Bukky, ah, mo máa bà ti Bukky náà jẹ́.
Ẹ̀ẹ̀kan ṣoṣo mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí. Ẹ̀ẹ̀kan ó dẹ̀ rí gbogbo ìgbà yẹn tí Bukky àtọkọ ẹ̀ tó máa ń comment sọ́dọ̀ mi nígbà tí mò ń ṣe fún ẹ̀, àbó kiri pé Bukky ẹ̀ ń comment sọ́dọ̀ mi.
Ó comment, she was very happy, wọ́n dẹ̀ ń bully mi.
Tó bá sọ pé àmì ewé nation tó pé mo bá jàjà rẹ̀.
Ah.
Tó gbé gbogbo sórí Redeem Pastor Nancy tó gbé gbogbo sórí bàbá yẹn wá ń gbà yẹn.
Ah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọ kan olóòórùn tí ò ṣiṣẹ́ rí láyé ẹ̀ tí ò mọ̀ lọ́bi tó ń gbà ṣiṣẹ́.
Ah, okay.
Kò sí tó bá sọ pé ìdé mi mọ̀ ní wípé tó bá sọ pé òun kọ́ lòun ní Mandekis, máa fi àṣẹ ṣépè fún ìpín yóò ní mọ̀ tí ì bá ń ṣòwò ní ẹ̀pọ̀ nǹkan ló ní ẹ láyọ̀ bọ́tọ̀ lónìí.
Ah, yeah.
Ẹ rí i pé mo sọ ńgbà kan, mo ní ẹni tó wà lọ́dọ̀ láyọ̀ bá tí mo Google ẹ̀ Dublin kọ́ mọ̀ ó kàn lè morúkọ ẹni yẹn ni. Ìgbà yẹn mo rò síyàwó ògùnfẹ́. Nítorí pé àṣẹ olórí burúkú ọmọ òṣì, ọmọ òṣì onídòkúdò àjẹ́ tó bá yá àwọn ọmọ ìyá ẹ̀jẹ̀. Ìwọ sọ wípé ọmọ tèmi mú gbó aṣọ ń bẹ níran yín.
Bukky tó pè mí ní old hag, ẹ̀gbọ́n ẹ̀ is junkie o, ẹ̀gbọ́n ẹ̀ gangan, ọmọ ìyá ẹ̀ drug addict ni.
Jọ́ kí ni ìran yín? Bukky Láyọ̀, jọ́ tó tiẹ̀ rí kankan náà àwọn ọmọ mi rí bó ṣe ń gbé Dublin, sórí wọn rí àti ilé kan gbogbo sórí wọn rí.
Bukky o wicked, o wicked, o wicked.
Torí ẹyẹ tí wọ́n ló wà lọ́kàn ẹ̀yẹn tó ló ń ṣoògùn gan yẹn, èmi á bá yí ẹ̀jẹ̀ pátápátá without redemption. Kò sí mo tí gbogbo àwọn èèyàn tí ń ṣòro pé tó ní kán help ẹ, àwọn speakers tó bá wa jà kọ́kọ́kọ́ show achievement wọn náà.
Exactly. Nonsense.
Àbí standard lè yín fi dá wọn lóhùn tó bá ti ní standard àwọn àjẹpàbá wọn nìkan ló mọ́ máa jìyà. But now tí n bá rí èyí tí standard yẹ bí Kudi ṣe fi ilé tó rà hàn tí àrọ̀bá 2023 tó rà ẹ̀hẹ́, we are equal to standard.
Ah,
Olóòórùn jọ ní gbogbo yín tẹ̀ tó jọ láì àṣẹ tó wà nínú ayé yín tó ń ṣẹlẹ̀ lè má fi ń búyàn lórí social media.
ah, no. Ah, ẹ̀rù Bukky bà mí.
Kúdí òun bú ọmọ mi lè sọ̀rọ̀ ọmọ ẹ lórí ibi, but máa fún àwọn ọmọ ẹ jẹ àti tó ń wé kò bí ẹni wó Bàdàn àwọn ọmọ bí mi tó bí jọ.
Àánú ẹjọ́ máa ẹjọ́ àwọn ọmọ yẹn wo Bukky ni ó ní.
Èmi àfún jẹ́sọ́ òde pé wọ́n blog grandchildren mi máa mú lọ Turkey ni.
Mi ò mọ bí tó ti rí wà pálapàla yẹn. Ẹ̀gbọ́n àwọn family ẹ̀ gan sọ pé
Àwọn ògbọ́n sórí yín, Bíbélì kan sọ pé ọwọ́ tí ò bá ṣiṣẹ́ ó máa ń bínú èèyàn ni. So Gbọ́láhàn olórí Kẹ́hìndé ọkọ ẹ̀ pé mi bó ṣe ń ṣe chat lọ o. Nígbà tí mo dárúkọ pé Gbọ́láhàn kankan ó lé mọ́mí ẹ̀ máa involve kóun ti fọ lórí burúkú ọmọ yẹn lẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tìmọ́tímọ́ ló lọ́dọ́ Kúnlé.
Eh?
Ọ̀rẹ́ ẹ̀ tìmọ́tímọ́ mo dẹ̀ ṣó mo dẹ̀ mọ̀ pé bọ́bọ́ yẹn quiet gan. Yóò bóyá proud ni o, bóyá fẹ́ bọ̀kàn mọ̀ pé orí ẹ̀ tóbi jàre ẹ̀ lọ. Bó ṣe ti ní kó má bínú pé mo sọ bẹ́ẹ̀ lórí comment tí mo gbé lójókòó yẹn. Ọ̀rẹ́ ẹ̀ tìmọ́tímọ́ ni lórí burúkú ọmọ òṣì tó bímọ márùn, bàbá márùn, ọmọ tó pé bí mo ṣe mọ̀ tẹ́ ẹ bá rántí 2013 nígbà tó gbéṣẹ́ ìwà nípa ṣìnà tó lọ ṣe ní Belgium tó lọ dá lórílẹ̀.
Màmá Raymond ni, Màmá Raymond ni, ọkọ ìyá Raymond ni ló lọ. Ó mọ ìyá Raymond, ó wá lọ síbẹ̀. Ìyẹn gan ló sọ fún mi fúnra ara ẹ̀ pẹ̀lẹ́, ó dẹ̀ lọ dóbọ̀ bàbá yẹn.
Unfortunately, tó mọ̀ pé ọmọ yẹn dẹ̀ fine bá ṣiṣẹ́ wò bó ṣe rí ní ìsìn, jẹ́ ọmọ yẹn ò tí ì ká dísà báyìí, jẹ́ kó yẹ kó lọ yẹ ìjọ òun.
Ah, Bukky fine gbà tá àdìjọ ń ṣe pọ̀, mi ò ní parọ́.
Ọba ìmọ̀ gbogbo ohun orí ẹ̀ tí bó jẹ tán.
Ẹ kí ni ẹ mọ̀ pé inú ẹ̀ ni ó gbọ́dọ̀ lọ check ọkàn ẹ̀, kí ló wà nú ẹ̀ towards ọmọ ẹnìkejì ẹ̀, kó dá mà. Ó gbọ́dọ̀ change mà, ó gbọ́dọ̀ change.
Ẹ nítorí pé pupa ló ṣe fine, tó bá dúdú náà kò fine tó ẹ̀ òrẹ́ nu ẹ̀ rí òrìṣẹ́ ìfẹ́
Ẹ náà ó ti dúdú dúdú, pé kò ń ṣọmọ pupa. Ah, cream tí èmi ni máa ń ṣe.
ẹ náà kó mo ti rí fọ́tò ìgbà tó dúdú rí, kì í ṣọmọ sọ pé tó bá pupa dẹ̀ pé wọ́n fine ó wo ṣé pẹ̀lú tiẹ̀ tó sọ pé yìí tiẹ̀ yọ ẹwọ́ ẹnu tiẹ̀ ti poró bí ẹsẹ̀ màálù.
No, kò ń ṣe.
Kàwé bó ṣe wà yẹn jọ 14 ló lóyún àkọ́bí ẹ̀.
Èmi ló wá ń bú. Ẹ mọ̀ mà, mi ò bú náà, mi ò bú Bukky. Ó kàn déédéé lọ sórí pàṣẹ, ó dẹ̀ bẹ̀ sí bú mi. Why?
Tó bá tiẹ̀ bú wọ ṣèbọ̀ rẹ̀ ni ẹ́.
Ah, ah, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ máa, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́.
Ṣé ká sọ pé lọ́ọ̀kan máa rẹ ṣé torí pé mo gbìjà rẹ̀, ṣé lọ́ọ̀kan máa rẹ tí mo ń bú ọ́ngbà náà tó ló wá ń fìyà jẹ èmi báyìí ní ìsìn?
Ṣèbí torí wọ́n ń bú mi gbà yẹn.
Ìgbà bá mọ̀ ṣe láyé yèmí kó mọ́ sòtọ́ ọ̀rọ̀ ìjìyà wa ń bẹ lókè ọ̀run. Èmi ń jẹ́ mo olórí burúkú ọmọ tó pé ìyá rẹ̀ ò jẹun rẹ̀ kó tó kú, àwọn ọmọ tó ní ìyá rẹ̀ lọ́ọ̀dẹ̀. Ó ti ẹ̀ rántí pé mi mo dúró tí ẹ̀ ń gbà tó gbógun tiẹ̀ lórí social media tó gbéṣẹ́ ẹ̀ wá tí ó dá ní ilé ìyá Raymond.
Ẹ̀yà Raymond ni. Ṣe ẹjọ́ máa ṣé mo dá sí ọ̀rọ̀ yẹn gbogbo gbà yẹn? Bukky ní èmi bully òun. Ẹjọ́, ibo mo ti bully Bukky?
Àbí bá ti ń ṣe ṣòfò ẹ̀ ní ó mọ comment òun àtọkọ rẹ̀ fún àwọn tó mọ̀ ọ́.
Mi ò bully Bukky rí. Bukky gangan, ẹ rántí náà, ṣé mo pé bú mi gan mà? Ah, ah, ẹ rántí mà.
Ọmọ fọ́tò kan, fọ́tò aṣọ kan tó wọ̀ lọ́ọ̀rì ìdímùgbà yẹn tí gbogbo ọyàn ṣó, olórí burúkú ọmọ yẹn ló send ẹ̀ sí mi.
Ṣetán, ṣe ti rí sìn? Ẹ ti rí pé ó kọ́nu kọ́.
Nínú church, olóyè fọ́tò ẹ̀yọ́ yẹn nínú church tó mọ̀.
Ṣé ti rí?
Tí mo fi gbé lórí wall ìgbé ẹ̀
Mo rántí tí mo jókòó tọ́yọ̀ mi kó sókè báyìí. Ṣé ti rí?
Ìwọ́de kọ́ ló ya fọ́tò yẹn, wàá wò pé báwo ni fọ́tò yẹn ṣe dọ́wọ́ mi, ọmọ olórí burúkú olóṣù tó pèrè ẹ̀ ní láyọ̀ yìí á rí yìí ni.
Ah, Bukky,
Ọmọ yóò lè ṣoríire láyé tí ó fi kú o. Torí pé ta ni ènìyàn.
ìjẹyà iṣẹ́ ọwọ́ ẹ̀ ó máa jẹ́ láyé, ó tún máa lọ jẹ́ lọ́run àlìkíánù.
Ọmọ tó pé ènìyàn ló mú tira tó máa jókòó tí ẹ̀ ń ṣọ́ọ̀bù. Tó máa jókòó tí ẹ̀ ń ṣọ́ọ̀bù. Ọmọ tó mú tira tó.
Ojoojúmọ́ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ desert ẹ̀ ló ní stroke inú oyún. Ó ní stroke inú oyún.
Ẹ kò ṣe ní stroke, ó sì ní stroke náà dòní. Stroke náà ni ó pa á. Ọmọ tó ti ń tí lóyún láti bí
Mo rántí, ẹ rántí fọ́tò ẹ tẹ́ fẹ́ bú mi pa pé àṣẹwó, báwo ni mo ṣe máa kún ọyàn báyìí ní church.
bọ́sẹ̀ kò yà ẹ́ lẹ́nu pé báwo ni fọ́tò ṣe dọ́wọ́ mi tí mò ń bá yín lọ ṣọ́ọ̀ṣì.
Ó yọ mí lé. Mi ò, ẹ mọ̀, blogging yẹn ti pọ̀ jù fún mi gbà yẹn. Mo ò mọ̀ pé Bukky.
Ó jí kíní yẹn yà ní ọ̀nà àwíà nínú ṣọ́ọ̀ṣì ló jù sí mi.
Ah, Bukky, Bukky, you are a witch. Ìkà ni ẹ́.
Ó máa tọ́kọ ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ ní olóṣù jẹ́ pọ́pọ́ ẹ̀ ń ṣègbéraga sí ẹ̀ ń gbà yẹn.
Bọ̀bọ́ yẹn kàn dé church, ó kàn hate mi, ẹni tí mi ò mọ̀ rí, ẹni tí mi ò bá jà. Mo kàn wò pé kí ló ń ṣàwọn eléyìí.
Bukky máa rojú ẹ̀ fóṣó, máa rojú ẹ̀ fàjẹ́.
Ah, Bukky.
Mo mọ̀ pé blog kan tó kọ́kọ́ ṣe tó bá dì, mo gbé péjì yẹn lọ, but péjì láyọ̀ yẹn mo sì máa gbé lọ, mo sì ń rẹ́kẹ̀ ẹ̀ ni.
Bukky, Bukky, oh wicked.
Ibi tí ayé ọmọ ìbàjẹ́ dé, tí bá wà nínú ewé fọ̀ agogo òru, ó máa blog lọ, èmi dẹ̀ ń pawó lọ.
Wicked.
Báyìí mo máa ń ṣe láti pé wọ́n blog mi ń pawó. Aṣọ ọmọ kékeré táyé ẹ̀ ti bàjẹ́ láàárọ̀ ọjọ́ yìí ni.
Àní mo tiẹ̀ ṣì ń wò pé kí ni nǹkan tẹ́mi irú èmi ò bá ṣe fún Bukky tó fi continue. Ó hate mi.
Ẹ bọ̀ tó wọnú ilé tiẹ̀, ó lè blog ẹ̀, ìwọ ní tèmi tí mo jà fún sẹ́.
Ó hate mi.
Tí mo jẹ́ kí má lè jẹ̀ dárù. Àdẹ́dọ̀dì bọ̀bọ́ yẹn ti filẹ̀ náà, fún àgbèrè náà lọ́kọ yẹn náà filẹ̀ fún. Ọmọ mẹ́fà, ọmọ mẹ́fà.
Èmi ò mọ̀.
Bọ̀bọ́ yẹn bọ́lá ti filẹ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ òun tímọ́tímọ́. Olóbò ọ̀rẹ́ òun tímọ́tímọ́. Màá sọ wá ń sọ pé mo blog ẹ lọ sórí Twitter, tí mo screenshot lọ sórí Instagram, mo rí comment yín mi ní delete ẹ lórí Twitter.
Èwo?
Tó bá tó ń jọ ń dùn mẹ́, ó ń dùn mẹ́, kò sẹ́ tó lè sọ pé kì í ṣe wọ. Tí kí wá jáde fi ọmọ ẹ tó ní síkúsì àkọ́bí búra pẹ̀lú Bíbélì pé tó bá yẹ pé wọ́n ni kí ọmọ yẹn má pé 21 days, 21 years tọ́lọ́run ó fi pè sọ́dọ̀. Ìyẹn ló lè fi
Ah, Bukky, no, ọmọ Bukky ò ṣe 20, ọmọ àtọkọ bí mi lẹ́gbẹ́, ọmọ 25 ni o. Òun àtàkọ́ bí mi lẹ́gbẹ́.
Ìyẹn ní Bukky. Kí ni age Bukky?
Bukky should be 41 or 42.
Ó dẹ̀ bímọ 25.
Yeah, bí 14 years ló wà so tó fi bímọ yẹn.
Ìrònú ẹ̀ ló pààyẹ́ ẹ̀. Ìrònú ẹ̀ ló pààyẹ́ ẹ̀.
Èmi ò tiẹ̀ wá mọ̀ ìyá yẹn.
Wo bó ṣe rọjò àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà ní UK tó ń bá yé wọn jẹ́, ti ṣe update fẹ́ gbọ́n ẹ̀ náà.
Ẹ̀ẹ́ ah, ẹ̀gbọ́n ẹ̀ máa ẹ ṣẹ́yìn kíá ni.
Torí comment tó wá comment lẹ́ẹ̀kan, Princess Temitope, ó ti fi ṣe update lọ́dọ̀ ẹ̀. Olóògbé fake account, bàtí mo wá rí, mo rí pé fake account ni. Olórí burúkú ẹ̀mí àbọ̀sẹ̀. Ṣé gbogbo ara Dublin ló ń ṣègùn fún ẹ? Àwọn tó máa gbèjẹ́ ní Dublin jọ, mo fẹ́ mọ wọ́ọ̀tì wọn kí n tó lè dà wọ́n lánàá ní ìdá wọn lóhùn. Because alẹ́ mo sọ fún yàn kan, mo ní alẹ́ lè náà tí mo sọ lórí chat from Kudi pé kí n dá wọn lóhùn. Mo ti rí pé mo ti kú dà nǹkan mi ìdẹ́bi tàbí.
Ẹ ó dáa, ó dáa mà, ẹ má máa dá èmi ò ẹ mọ̀ torí pé ó jẹ́ Bukky ni mo ṣe wò pé
Ah, bọ̀ Bukky yìí àjíyà tọmọtọmọ gbogbo fọ́tà àwọn ọmọ ẹ̀ ojú kò sí kankan náà ọmọ rẹ̀ tó fine. Ètò ojú ẹ̀ dáadáa, ètò ojú ẹ̀ tó bí gbogbo
àwọn ọmọ ẹ mà, ẹ má sọ bẹ́ẹ̀ mà, àwọn ọmọ yẹn ò ṣe anybody ṣe mọ̀.
Àní born again ni wo, èmi ṣe born again, born again ni wo.
Àwọn ọmọ yẹn fà àwọn ọmọ yẹn lẹ̀, Bukky ní kẹ nǹkan tó kó sí láyà.
Ṣé o mọ̀ pé Bukky sọ̀rọ̀ pé Bukky súnké? Bukky tẹ́lẹ̀ yìí nà. A máa pe Dọ̀kásì ké.
Ẹ lábẹ́ Láyọ̀ chat yẹn, Láyọ̀ kíní yẹn, ah, Bukky ó wicked.
Pupa ló
So Bukky wọ́n ló send photo sí màmá kó máa blog mi.
Tó ti gbàgbé àwa náà jáde lọ́wọ́ kò tẹ̀lé.
Ah, Bukky, oh, ah, ó wicked.
Ó tí ẹ̀ jẹ́ kó súnmọ́ mi, ó jẹ́ kó sọ fún mi pé ìyá yìí ó ní ò jẹ́ kó ń jẹ blog tí mi disgrace ní Dublin ní 2013.
Bukky ó wicked. Ah, ó èṣù ni ẹ́. Ah, ó wicked.
Ẹ bá wa béèrè owó ilé bàbá rẹ̀ tó tà, ṣé mọ́tò ló fi rà ní abilé ló?
Èmi náà mọ̀, àní wọ́n gbẹ́jọ́ yẹn wá, ẹ̀gbọ́n ẹ̀ yẹn tó ń bú yẹn, tó bá ti jẹ́ pé òun ló máa ti máa bú yẹn, ẹ̀gbọ́n ẹ̀ yẹn ló gbẹ́jọ́ yẹn wá fún mi. Ìyẹn ti block ẹ̀, ìyẹn tí mo ní, ah, why tẹ́ ẹ̀ ṣe bá ìyẹn ní òun ti block ẹ̀, òun ti block everybody. Àwọn méjì wọ́n jà ni, wọ́n jà torí Bukky. Anything tó bá ti jẹ́ owó, ah, Bukky lè fi ọmọ ìyá ìṣògùn owó.
Ẹ gbogbo àwọn ọ̀dọ́ kan náà ló máa ń ṣe bẹ́ẹ̀ tí kò ṣe Bukky ń ṣiṣẹ́ ni.
Kò ń ṣiṣẹ́ o.
Gbogbo tax táwa ń sanwó, owó social ló ń gbà.
Ẹ kò ń ṣiṣẹ́, kò serious.
Bukky ò ṣiṣẹ́ rí. Olóòórùn kúkúrú ṣáńdé ẹlẹ́sẹ̀ wọ́gọ́wọ́gọ́.
Lẹ́ńdọ́ ká máa dóko. Ah, Bukky.
Wàhálà àwọn Dọ̀kásì tó máa ń bú yẹn sẹ́, shape ẹ gangan nìyẹn.
Ah, Bukky.
Ẹsẹ̀ ó wò báyìí ni.
Ah, Bukky.
Ó ṣiṣẹ́ nínú wa ní pé gbogbo èèyàn yéé ti Kudi ẹni tó bá ń ṣoríire, tó bá ń ṣoríire lèmi ṣe ń bá lèmi mo ti like iṣẹ́ tó fi máa ń dárúkọ ẹ̀.
Eh. Eh.
Tí ò bá ṣoríire ní ìní dárúkọ ẹ̀ torí pé birds of the same feather flock together.
Yes ma. Ah ah. Mo wá ń wò lọ́kàn mi, mo ní ní ti kí ni o, èwo ni o.
Nígbà tó bá sọ pé gbogbo ara Dublin bó ṣe sọ náà pé wọ́n yéé ti wá jọ, ṣé mo sọ̀rẹ́ gan lọ́rẹ̀ lọ́dọ̀ tèmi nínú ilé?
Yeah, exactly. Ṣebí èmi kẹ̀ lay minder ni mí mà.
Àbẹ́mi kan wọ́ ọ̀rẹ́
Ah, wàláì.
ẹ ìyẹn náà yẹn ní tòun wọ́ ọ̀rẹ́ náà I will still say
Wọn ò wá rẹ̀, kí la fẹ́ fọ̀rẹ́ ṣe? Ọlọ́run ti good sí wa. Jẹ́
bẹ́ẹ̀ like mi wàhálà àti ẹ̀ bẹ́ẹ̀ like mi wàhálà àti ẹ̀ kí ni mo wá lẹ́nu mi ní bẹ́ẹ̀ sọ rẹ̀ mi ní bẹ́ẹ̀ sọ ọ̀gbìn bá ọkùnrin tó lọ́kọ̀ mi bóyá òye tì mí ṣe mo rí ẹ ṣe.
like mi problem ẹ tó like mi problem ẹ náà ni. Exactly. Exactly.
Ìwọ tó pé gbogbo èèyàn ìbọ̀ yóò ó dalí ẹrù ṣé bàkà bọ̀ ọ̀pọ̀ kì í dídó ni wọ́n tó gan o.
Ah.
Òun mi ò tiẹ̀ mọ̀ pé ṣé mọ̀ later lèmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Bukky wà terrible pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, ó ti pọ̀ jù.
Tó bá léèyàn ń ṣe aṣẹ́wó, mo ní mo tó padà láyé.
Ah, gbogbo wa ní ma ṣé èèyàn kan fẹ́ ní o, but tí Bukky kò ní ojú tì.
Bọ̀dé mi gbogbo wa ṣe bí tí aṣọ wọn kiri. Bọ̀dá aníṣẹ́ lọ́wọ́, aníṣẹ́ lọ́wọ́, Bukky ò níṣẹ́ lọ́wọ́, o lè fi yàn ṣògùn owó, o lè ní ẹ́, o ní ọmọ òṣì ní ẹ́.
Bẹ́ẹ̀ ni, yeah, ó lè fi ọmọ ìyá ìṣògùn owó bó ṣe wà yẹn, ọmọ Bukky yẹn ó wicked.
Téèyàn bá tó àmì ogójúlé ogún ìgbà tó gbé ẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀yẹ Kúdí wá ń gbà yẹn tó lówó gan, bó ṣe ṣó yẹn ń gbà yóò ti gbàgbé ni.
Èmi ti gbàgbé ẹ mọ̀ pé
Tó ló propose òun, ló bá lóòní fẹ́ òun, tó lọ pè ìyàwó ẹ̀, lọ sọ fún ìyàwó ẹ̀.
mi ì sọ fún ìyàwó ẹ, màmá mi àti màmá tiwọn nìkan mo sọ fún.
Ó ní máa yẹn fẹ́ fẹ́ òun gidi gan, kó lówó gan.
Wọn ò fẹ́ fẹ́, wọ́n fẹ́ máa do ní ṣebí Yínká èyí tí ọkọ ẹ̀gbẹ́jọ́ wá fún yín yẹn ni ọkú mi fẹ́ fẹ́ tí tó fẹ́ ní kí n lọ bá òun pè ní mo ní láíláí ẹ kó gbogbo. I didn't want it. Ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ má yẹn ti wà married, family blood ni wá, we are cousins.
Ó wá comment pé kó jalè.
Owó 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 ni ó tọ́nà bóbó Bukky lójú.
Ṣé nígbà tẹ́mi ẹ wá sọ pé wá comment bẹ́ẹ̀ yẹn pẹ̀lú tèmi tọ́pẹ́ pé gbà tèmi ń blog rẹ̀, mò ń blog 2013, kí ló wá bá mi gbà tó mọ̀ bọ́rọ̀ ni? Kí ló gbéṣẹ́ yàn wá fún mi? Lára àwọn tẹ́ jẹ́ kí n purọ́ nìyẹn.
Ah.
Ó wà lára àwọn tó ju fọ́tò Kúdí sí mi ní ṣọ́ọ̀ṣì, gbogbo tó ń lọ ní ṣọ́ọ̀ṣì yìí, pásítọ̀ yìí yẹn, ọlọ́ni ò gbẹ́mìí mi. Mo blog ẹ̀ tó jẹ́ pé pásítọ̀ rẹ̀ yẹn kó náà kó dárí jìnnà, ọmọ olórí burúkú, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ ajáde tó kàn.
Mo mọ̀ náà, mo mọ̀ náà.
Ẹ irú yín lọmọ yín máa ń dàdàkudà tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́, wàá jókòó sórí ìlayọ̀ yẹn from àárọ̀ títí dòru ni.
Ah. Bukky.
Ó dẹ̀ gba monetization lórí àwọn tó dẹ̀ ń blog, à ń gbowó lórí ẹ̀.
Ah ah, Bukky, mi ì mọ̀ pé wọ́n ó tún ṣe nǹkan tó tó yẹn, ó wicked.
Ìbá má ṣe lòmí o, ìbá ṣe lòmí, kì í ṣe ọmọ tẹ̀mí jà fún yìí nìṣẹ́.
Ah, mi
Ká ní mo ti ba ilé ẹ̀ jẹ́ ní 2023 ni, wàá ti pokùnso ní 2013.
mo mọ̀ pé ẹ jà fún ẹ, mo mọ̀, ṣe rántí pé mo tí mo tún pé mo tún sọ fún yín pé mà kò rí bẹ́ẹ̀, mà kò rí bẹ́ẹ̀, mà ní à òun jẹ́ owó ọmọ yẹn, ò fẹ́ kó má rí, òun jowó, àmọ́ ò pé wà ń tèmi. Uncle mi ló fẹ́ fẹ́ tí mo ò dẹ̀ gbà.
Èmi jẹun láti bí 3 months, ó fi account ẹ̀, ó fi bú mi ní ọ̀dọ̀ ìgbín. Mo bẹ̀ wá ní account mi wá sáyé delete ẹ̀, ó kàn gbé láyọ̀ wọlé ni. Bí ayé mo ti kọ́kọ́ sense tó pé kéèyàn máa ń ṣèyàn téèyàn bá lo multiple account. Èyàn sáré delete rí kinní yẹn, ó jẹ wọ́n lọ tún ti gbé ògbò lọ Manchester. Àwọn Manchester ò kì í sanwó o.
Tiẹ̀ mọ̀, mi tiẹ̀ mọ̀ ibi tó wà, mi ì mọ̀ ibi tí Bukky wà, mi ò tiẹ̀.
Wọ́n lọ tún ti kó lọ UK nígbà tó ti fòkò bá gbogbo Dublin jẹ́.
Ẹ owó sọ pé ó wà ní UK, Mo rí nínú àwọn chat.
Dákun dárúkọ èèyàn mélòó ló lo mọ̀tínà ní Dublin tí ó rọ àwọn ọmọ mi ní party ni? Wàá máa blog àwọn ọmọ mi lójoojúmọ́, wàá máa pè wọ́n láṣí. Ọmọ tèmi níṣẹ́ lọ́wọ́, she is a social worker.
Ah, Bukky.
Ìwọ rádaràda yìí, ìwọ rédèrèdè yìí, wo mo ń bọ̀ mi tí ì dè.
Ẹ ṣé mà. Oh.
Ó wá ní pé they want to bully you.
Ah.
Wọ́n fọwọ́ ra wá lára ni láti jọ yìí.
Ah ah. Èébú yẹn every time ma.
Èmi mọ̀ pé tó ní láyọ̀ yẹn, mo mọ̀ pé ara Dublin ni bí ìdí àfẹ́ tó lọ.
Ẹni yẹn hate mi, ẹni yẹn hate mi. Ah, mo á ní kí ni mo akọ̀tí ẹ̀ gbé mi ni. Ìgbà mi tí mi bra mi bá wọ́ báyìí, á ní kí ló ń ṣe kí.
Nítorí bó ṣe bá múra ní party, ó dẹ̀ máa ń jójó ẹ̀ ní party ni.
Eh.
Ó máa ń wọṣọ gan, kò sẹ́ni tí yóò mọ̀, ó ní ṣọ́ọ̀bù náà.
Ah. Ah, yes ma. Hey. Ah, ó ga o.
Ó wá ní olóhùn graduate, òun ò loud ẹ̀ ní ẹ̀ lè loud ẹ̀ bàtà bá ní nothing to show.
Exactly. Ṣé èèyàn kan tiẹ̀ disturb ẹ̀?
Tí ò bá ní nothing to show ni, ó ní nothing to show ni. Bukky, yàtọ̀ sí ẹ̀mí mímọ́ Ọlọ́run á dì pẹ̀lú ẹ̀, ogun ọ̀run á dì pẹ̀lú gbogbo tó ní.
Àmín, àmín, àmín.
Àfi tó bá sọ tẹ́lẹ̀ in particular bá ṣe fún ẹ. Mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ni. Mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ni.
Ah, you understand?
Kò sẹ́jọ́ tó lè bá mi sọ pé òun ọkọ ló ní láyọ̀. Ó máa jẹgba lọ títí ayérayé ni.
Ah.
We need to expose it to the world. Máa screenshot ẹ̀ nísìnyí, mo gbé lọ sórí Instagram àti TikTok. Ó lè tó lọ sí Nàìjíríà tó lọ jí plasma nígbà tí sugar daddy gbé lọ sọ́tẹ́ẹ̀lì.
Ah, ṣètò mi ò máa mọ̀ pé
Ó lọ sí Nàìjíríà lọ jí plasma. Ó wọ́n ti ka mọ̀nà, ó ń jalè náà.
ẹ ó jalè ní tòótọ́. Ah, mi ì mọ̀.
Gbogbo ìyàwó tó ń jalè Dublin náà, ó ń fẹ́ wọ́n náà. Ó wá sọ pé òjì plasma, ṣó lè fọ́mọ ẹ ṣé pé òjì plasma ní hòtẹ́ẹ̀lì? Ṣé o lè fi ọmọ ẹ ṣé pé kọ́ ni mò ń pa pé òjì plasma?
Ah. Ní tòótọ́ tòótọ́ mà.
Ó ń jalè, ó ń dọ́kun, ó ń ṣòfò lọ́nà ló lọ́gàn ìbá ti dọ́kun ẹ̀.
No, no, no. Ah.
Ọkọ ẹ̀kọ́ ọ̀bọ́kọ ìbáyọ̀ ń ṣeré. Gbogbo bàtà wálé ẹ̀ wà láì bàbá yẹn òun ojú èèyàn ni ìbá ti dú ọkọ ẹ̀. Bí àyẹn ló ṣe yé ọkọ ẹ̀. Eléyìí kò mọ̀ mẹ́nìkan la ìdó tí irú òkú fẹ́ do.
Ah.
Irú yẹn rádaràda. Kò láṣọ méjì, fake ní gbogbo ayé rẹ̀, kò ṣiṣẹ́ rí, a máa kọ́ ọmọ kiri ní bí àwọn èrò sábó.
Ọdọọdún ló ń bímọ fún bàbá kan, ọmọ kan, bàbá kan, ọmọ torí side benefit. Ọ̀run ò ní fi re fún ọ. Arẹwò, èmi àti ẹ̀, the battle line is drawn. Ó dijọ́ tó bá sọ̀kan tí mo ṣe tó fi ń block mi lójoojúmọ́. Ṣé o mọ̀ pé àwọn ọmọ tèmi wọ́n ń rí èmi ò rí ìyá tiẹ̀
Ẹ ó tiẹ̀ ẹ wo, ẹ jẹ́ sọ̀tọ̀ fún yín mà, ó tiẹ̀ dá bó ṣe blog ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yín blog mi torí ẹ̀ ní, but kí lèmi wá ṣe fún?
ká máa nìyẹn lọ́dọ̀ tiẹ̀, ká máa ní lọ́dọ̀ tiẹ̀, ká máa orí ẹ̀ lè. Mo sọ pé bẹ́ẹ̀ bá wúwo ẹ̀ṣẹ̀ 20 ọdún lẹ́nìí jẹ́ ó jìyà rẹ̀ méjì, ìyá rẹ̀ lọ́wọ́ náà. Èmi
Ó tiẹ̀ dá ṣe bẹ́ẹ̀ yìí tiẹ̀ ó tiẹ̀ ok, èmi sì kí lèmi wá ṣe fún?
mo ní sọ pé forgive me, forgive me. Ẹni ìgbà tí mo ṣe tó ń dùn mọ́ mi ńgbà yẹn, tèmi àti ẹ̀ta jọ ń comment yìí kiri. Àṣẹ mò ń bọ̀ wá jìyà rẹ̀, àṣẹ yá mi ń bẹ ẹnu kúlà. Àṣẹ yá mi ń bẹ ẹnu kúlà lódìdí ló ń fún mi padà.
Ọlọ́run.
Ẹ fi gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ẹ fi tèmi ṣàríkọ́gbọ́n o. Tẹ́ bá ń báyọ̀ jẹ́ láìṣẹ̀ jẹ́ jìyà rẹ̀, mi ń jẹ tèmi lọ́wọ́ báyìí o. Ẹlẹ́dàá Kúdí dárí jì mí o.
Èmi kẹ̀mí ti dáríjì o, ẹ̀yin gan ẹ dáríjì mi.
Àfojú Kúdí rí, Kúdí rí.
Ah, ẹ fojú mi rí mà, ẹ fojú mi rí mà, mo mọ̀ mà.
Ó fojú ẹ̀ ní o. Ọmọ tó kó gbọ́dọ̀ kò fi ṣe mọ́dà náà ni. Èmi ò mọ̀ pé náà mo sọ pé karma is real. Mo máa sọ pé ọdún lọ́lọ́run ó gbẹ̀san. Ẹ bí mo ṣe ń gẹ̀san tèmi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run kọ́ ẹ ṣáìdì Bukky gan mi ìdẹ̀ tiẹ̀ ẹ mọ̀ mi tiẹ̀ mọ̀ pé ó tiẹ̀ ṣe tó tó yẹn, ó shock mi gan. Ṣe mọ̀ pé ó tún send fọ́tò mi yẹn, mọ̀ pé gẹ́ yẹn ó wicked mà, ó wicked mà, ó wicked mà, Bukky wicked.
Àmọ́ bẹ́ẹ̀ bí ṣe ń jìyà karma tèmi lọ́wọ́, ìbànújẹ́ ni wò ó fi jẹ tiẹ̀ o. Ìbànújẹ́ ló fi ẹkún ló bó ṣe ń pa mí lẹ́kún lójoojúmọ́ tó ń blog mi tọmọtọmọ.
Ah no, kò dáa o, káwọn ọmọ máa yan blog ọmọ, kò dáa Bukky, no.
Gbogbo bí ẹ bá ti ṣèkà fáwọn èèyàn, ẹ tètè lọ bẹ̀ wọ́n o. Ìbáṣepọ̀ ọdún á jìyà rẹ̀ o.
Stop it, Bukky, stop it. Yé blog àwọn ọmọ, kò dáa, stop it.
20 ọdún á jìyà rẹ̀, èmi ń jẹ tèmi lọ́wọ́lọ́wọ́ Bukky báyìí o.
Mama ti funny jù. I no fit laugh finish.
Ìsọ̀rọ̀ ìṣẹ̀lá ìṣẹ̀lá má bínú orí ń tálà gbogbo yẹn jẹ́ ká lọ máa tọrọ ọ̀dárí gẹ̀ẹ́sẹ̀ àjọ ń comment ńgbà yẹn náà ni. Èmi mò ń dájẹ́ ní ìsìn.
Ah no, Bukky.
Olórí burúkú ọmọ ọmọ tí ò ní ní dùnú ní gbogbo nǹkan tó yí ẹ ká. Ó dẹ̀ ní dùnú náà wọ́n tó kó gbogbo àwọn ọmọ abirùn sọ̀wọ́. Ọlọ́run bó ṣe ní o tó torí ẹ̀ ló ṣe disability ló ń gbà lórí àwọn ọmọ ẹ̀ nà.
Yeah. Àwọn ọmọ yẹn kò ń àwọn ọmọ yẹn wò tiẹ̀ lẹ́bi Bukky.
Ẹ̀gbọ́n ló ṣe pé gbogbo ẹ̀yin màálù, gbogbo ẹ ṣe pé gbogbo ẹ̀yin màálù tó ń ṣẹlẹ̀ ní ayé kí lè fi máa ń búyàn ṣá.
Mi tiẹ̀ mọ̀ pé Bukky ń ṣe fracas. Mi tiẹ̀ mọ̀ mà, mi mọ̀ mà, mi mọ̀.
Ó ti ń ṣe tipẹ́tipẹ́, àlọ́ máa ń kọ́mẹ́ǹtì sọ́dọ̀ mi lẹ́kọ̀ọ̀kan tí máa ń kí mi.
Àní àwọn nǹkan tó kọ yìí ló jẹ́ kí n wò ó pé ah ah, àwọn èébú táwọn kan máa, àwọn nǹkan tó mọ̀ yìí ń kọ yìí làwọn èèyàn ọmọ yìí ló ti máa ń bú mi nínú fake ID. Ó wà lára wọn. Gbogbo nǹkan tó kọ yẹn, ẹ lọ kà á mà.
Account pépà ID ẹ̀ pọ̀ olólo ọmọbáláńlé náà. Olólo wà nígbà òde tó ń ṣe olólo ń comment sábẹ́. Olólo ń comment sábẹ́ Bukky. Tí o mọ̀ yìí pé kálẹ́ lómi ká ní mo ti ṣẹ̀ ẹ́ ni alẹ́ ó mi lè let you go. Àjọ jẹ kámá yìí ni. Ebi nǹkan kọ́ ní ìdàjẹ́. Bí mi bá ṣe ń jẹ́ ìwọ náà mọ̀ jẹ́. Bá ti ń jẹ́ ìwọ náà mọ̀ jẹ́. Gbogbo ayé ló gbọ́dọ̀ mẹ̀ lórí YouTube. Fídíò ẹ̀ máa download ẹ̀ lórí YouTube pẹ̀lú fọ́tò ẹ̀. Gbogbo ayé ló gbọ́dọ̀ mẹ̀. Oníṣẹ́ ìkà ní abínú ẹni ní ẹ́.
Ah, Bukky.
Tó bá ń ṣiṣẹ́ ní òní máa lára kiri. Ṣé ìwà tí Kúdí kẹ́nu ẹgẹ́ bí ẹgbẹ́ ni?
Ẹ no mà, àbúrò mi lọmọ yìí jẹ́, mi mọ nǹkan tó.
Ó wá ń pè ní káwọ́ sókè kò ká lè lùyà ní ìsìn.
Hey. No, ọmọ yìí.
Ẹlẹ́dàá àwọn irísì orí wo lọ́rẹ̀ náà.
No, a ní o, a ní mà o, mi ò tiẹ̀ wá ọ̀rẹ́, ẹ má jẹ́ ń tàn yín, a ní o, a ní luck o.
Orí wo lọ́rẹ̀. O lè ríyàn nù lé mi. Kí ló fẹ́ wá kí mi fún ṣé kùsì kì í lé mi?
No, a lórí ọ̀rẹ́ o, so mi náà dẹ̀ rọra jókòó sílé ní mi, Ọlọ́run ṣe, mo dúpẹ́ o mà.
Àwọn ará Dublin yìí lójoojúlé. Àwọn ará Dublin lójoojúlé. Òun pe ọmọ òṣàdé lábòlábò.
Kí la ṣe fún?
Àkọ́bí ẹ̀ kì í ṣe lábòlábò lò náà ni.
Ah ah, why?
Wọ́n mi ti.
Why?
Òun gbé fídíò ọmọ òòṣà. Òòṣà tó mọ̀ ní Dublin tẹ́ ìjọjà.
Ah ah, mà.
Òun gbé fídíò òun àti girlfriend ẹ̀ ní gbogbo ìgbà. Nígbà ìjọjà.
Mà kì í ṣèyàn nìkan, ẹ mọ̀ pé Láyọ̀ yẹn ó ti ní péèjì kan tẹ́lẹ̀ mà, ó ti ní péèjì kan tẹ́lẹ̀, ó máa tag mi ni, ó máa bú èmi àtọmọ mi báyìí ní síbẹ̀.
Ó kí àbùbá lè.
A ní kí n wá ṣàlàyé ọmọ mi.
Òun wọ́n sọ pé ẹ̀kúlé lọ́tà wà. Ẹ̀kúlé lọ́tà wà.
Because ẹ mọ̀ aráalé èèyàn, ẹ mọ̀ ọmọ yẹn ó ti bá mi, ó ti jata mi náà, ó ti àwọn ọmọ ẹ̀ máa kó wọn sọ́dọ̀ mi báyìí, àwọn ọmọ mi máa tọ́jú wọn.
Wọ́n rí wèrè kan. Wọ́n ní bí ìgbà máa wo láyọ̀ ni kò ní máa dùn mí. Mo pera mi ní blogger. Mo ṣe lọ pera mi ní blogger, mo máa ń ṣọ́ọ̀bù kiri láti mú news ṣe ní rí ìgbà tójú mi ò fọ́.
Ah. Ah.
A ṣe ní rí. Èmi ò kàn kúlé sí ni.
Ah, no.
Ó fẹ́ rí ipa ni.
Ah, no, no, no.
Èmi mọ̀ máa gbé péjì ẹ̀ wálẹ̀, á dẹ̀ máa bẹ̀rẹ̀ sí flag péjì látàlẹ́ yìí lọ.
Ah no, ó ti pọ̀ jù.
Lòṣì, go and get a life. Fi ID card ó ṣiṣẹ́ rí.
Èyí ẹ mọ̀ kíyàn tiẹ̀ busy, tó bá busy, irú kíní tó kọ láàárọ̀ ẹ̀ bó ṣe kọ, tó bá pé CV ẹ̀ ló fi ṣe tó lọ fi wáṣẹ́, á busy.
Ó ṣiṣẹ́ rí, ó fẹ́ àgbàná ló fẹ́ àgbàná. Wà á rí pé English ẹ̀ ó jọ ọmọ tó máa ń kọ sórí lárí náà.
Ah ah, mo àní mo kà á, mo ní no, this is not, this is Bukky ni wọ́n mú, Bukky ni.
English ẹ̀ jọ ọmọ tó o bá ṣe olórí burúkú ni àwa tó mọ̀ ní Dublin ta níṣẹ́ lọ́wọ́ ò bá wa rè ibi tí ò tí wọ́n ti ní làákàyè, tí wọ́n ti lówó, tí wọ́n ti ní nǹkan kan, ó ti ṣọ́pẹ́ mi òkùnkùn nìyẹn.
Ah ah, Bukky.
Spiritually máa ba yí ẹ jẹ́, physically máa ba yí ẹ jẹ́, olùlòṣì, ọmọ àlè, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ó dábọ̀ jàre.
Ah, Bukky. Okay ma, ẹ ṣé ma, thanks ma. Okay ma. So I'm going to continue the reading. Ah, and I said I would let me read it. Ah, Òòṣà ló tún pè padà, Òòṣà.
Hello,
Òòṣà.
hello. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ yèyé, ẹjọ́ ẹ fún mi one minute.
Òòṣà ò ní bílí picture tí màmá ń sọ yẹn. O ò mọ picture yẹn. Àṣé Bukky ló send ẹ̀ sí màmá.
Mo rántí ó dàbí bí blue àbí green ilẹ̀ wọ̀.
Green, green ni.
Green ẹ̀.
Ah, wọ́n fi picture yẹn blog ayé mi.
Mo rántí picture. Mo rántí picture yẹn.
Wọ́n ní àní màmá ní ah, odidi ṣọ́ọ̀ṣì alájà, ah, ẹ wo bó ṣe kọ́ aṣẹ́. Wọ́n fi picture yẹn bú. Ah, àṣé Bukky ló send fọ́tò yẹn.
Ọ̀gá ọmọ òṣì yìí dàbí ọ̀pẹ̀lẹ̀ Ifá. Màmá èso bẹ́sọ̀bẹ́ àbígbà tí bàbá da gbogbo chat rú.
Bukky àjẹniẹ́. Àjẹniẹ́ Bukky, ó wicked. Ah,
Bukky is a witch. I cannot believe this in a lifetime.
Bukky wicked òòṣà.
Ṣé rí jokes apart, ẹja tẹ gbẹ́rin sẹ́gbẹ̀ẹ́. Báwo lèèyàn ṣe máa ní oró nínú tó tó báyìí? How?
Àní òun àtọkọ ẹ̀ ló gbé mi lọ bá màmá pé kó máa blog ìgbésí ayé mi lọ.
How?
Wọ́n blog mi.
Kábíyèsí.
Wọ́n blog mi òòṣà.
Ìgbéyà Bukky manipulate Gbọ́láhàn. Gbọ́láhàn ọkọ ayé.
Wọ́n blog mi wò ó. Ọlọ́run, mi ò lè gbàgbé.
Gbọ́láhàn ọkọ ayé. Mo ti rẹ́rìn. Ẹ̀mẹ́ta mo ti lọ tọ̀ lálẹ́ yìí nísinsìnyí.
Mi tiẹ̀ lè continue, ọ̀la ni máa continue.
Ẹ jẹ́ ká padà kó iléyà.
Ẹ ká paná, ká parí ẹ̀ lọ́la. Wàláì mi ò lè continue. Ẹ jẹ́ nítorí epistle yẹn gùn, a máa analyse epistle yẹn àwa because màmá ti bá wa fọba lé. Mo kàn wá in shock. Ayé mà níkà o.
Mo lè stop àti máa rẹ́rìn.
Ó ṣà.
Ọ̀rẹ́ ìlú mi ti ń yọ lójú mi.
Ó ṣà. Bukky wicked o. Ah, Bukky, you are wicked. Ó wá ní èmi ni mo bully ẹ. Ìwọ àti màmá bully mi ni. Màmá bully èmi ni fún ẹ.
Òun dẹ̀ ló lọ gbé iṣẹ́ yẹn fún wọn.
Lọ bá màmá.
So bó ṣe máa ń ṣe nìyẹn. So Bukky, ó dùn mí ká ní mo mọ̀ pé close ní bí àmì ìbá ti já yín. Bukky has been in fracas, not today.
Mi ò mọ̀.
Ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́.
Èmi ò mọ̀. Bó wọ́n dẹ̀ ń fi mi. Màmá dì pẹ̀lú mi gan. Màmá dì pẹ̀lú mi. In fact, bí mo mọ̀ pé tòótọ́ tòótọ́ màmá deserve ti Bukky. But tọmọ mi ò fẹ́ o. Bó ṣe ń blog màmá ó better, but tọmọ no. Màmá ní kámà ni. Ó ní kámà ni.
Ẹ mọ̀ nǹkan tí mo ẹ mọ̀ nǹkan tí mo like gbọ́dọ̀.
Tọmọ mi ò fọwọ́ sí o. Mi ò gbà o. No, wrong.
Ẹ mọ̀ nǹkan tí mo like nípa Esabod. Esabod will know that maybe if she's wrong you somewhere, she will come up publicly and tell you.
Àwọn máa sọ pé àwọn ṣe báyìí o. Àwọn dẹ̀ gbà pé kámà ni.
Má bínú ká níbi.
Ọlọ́run, wọ́n ní àwọn gbà á pé àdẹ blog ẹ, a fẹ́ blog ẹ pa.
Èyí kú di ẹjọ́, mo fẹ́ sọ nǹkan kan fún Màmá Esabod.
Okay then.
Màmá o, ìyá wa, tìyín náà ti wá dé báyìí náà nìyí. Bóyá ẹ wà láwọ yín, ẹ sì fomi.
Kó fomi lò ó.
Ilé ó dàbọ̀ ẹja padà. Ilé yá.
Oyè ya, ó dàárọ̀ àkàṣe fóònù. Ẹ wo, my darling ones, ẹ jẹ́ à continue lọ́la torí nǹkan tí Bukky fi bú mi yẹn tó kàn pa mi yẹn. It will be do I said do let's end it like this. Let's go and sleep on it. The one that mama came to drop here today, wàláì, mo láti lọ rò, mo gbọ́dọ̀ lọ rò. In fact, I have to go and think about pé ayé níkà, ayé níkà. Màmá sunkún, màmá sunkún, ayé níkà. Bukky, lọ ronú pìwàdà. Òyìn ló mọ̀ pé to God be the glory pé gbogbo wa, we are alive today to see this.
Do you understand? You know, what if we never had the opportunity to know this? We are alive today to see the Lord ro inú kó lọ change. God bless us. Ó dàárọ̀, Kachifoni. We'll continue tomorrow by the grace of God, okay? Thank you, everybody. Good night. Good night. Love you all. Thanks, everybody, for coming over. Thank you, Mama. God bless you. Thank you, Ashipa Tubosun. Thank you, owners of the courtroom, Jemila Otuntara. I love you people. Thank you, Osha. Thank you, Adebakin. Thank you, owners of the courtroom too. Thank you, everybody. Ẹ ṣé gan ni. Omilade, I saw her. Oh, my darling sister, I saw her. Lade, I saw all of them. Thank you, Lola Yeni, everybody. Folashade, Folarin. Mazi Che, God bless you. Kachifonu, my Leonard. Kachifonu, my darling. Bye. Good night. I love you people. Mommy, so sorry, ma. Thank you, Bosla. Thank you. God bless you.